Ẹ tún jẹ́ ká máa kíra wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ọmọ Yorùbá, ètò kan tó kárí ayé, tó kárí gbogbo ìlú, ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn Laji Abbas. Ẹ jẹ́ á máa kíra wa kú àbọ̀ sórí ètò tó ṣe pé kárí ayé náà ni wọ́n ti ń gbọ́, kárí ayé náà ni wọ́n ti ń gbà, tó ṣe pé a gbé kalẹ̀ fún ìdàgbàsókè àṣà àti ìtàn Yorùbá, láti dáàbò bo ìtàn wa lọ́wọ́ àwọn tí wọ́n ń ba ìtàn jẹ́ àti àṣà wa. Ká sì lè jẹ́ kí àwọn èèyàn mọ èyí tó ń jẹ́ ojúlówó yàtọ̀ sí irọ́, yàtọ̀ sí àwọn tí wọ́n ń pa àlọ́ tí wọ́n láwọn ń pa ìtàn. Eléyìí náà la fi pè ní ìtàn Yorùbá, the history of the Yorùbá. Ètò yìí wà fún ọmọ Yorùbá, kò sí fún ẹni tí kì í bá ṣe Yorùbá, torí pé a fẹ́ kí á kẹ́kọ̀ọ́. Torí náà, ìwọ tí ì bá ṣe ara wa, tó bá kàn wá bíi pé bóyá ọkàn lè wá máa gbé ìgbékúgbèé, ó tan ara rẹ, ó tan ara rẹ. Tí a bá gbàgbé, bóyá lọ́sẹ̀ tó lọ, Àáfàá Kéwúsọlá jáde, ó sọ̀rọ̀ láti fèsì àwọn ọ̀rọ̀ kan tí mo sọ àtàwọn àtàn kan tí mo sọ. Ẹ rí i pé ní ọdún, bóyá níbẹ̀rẹ̀ ọdún ní àbí ọdún tó lọ, làáfàá yìí náà jáde nígbà yẹn tó ń sọ pé àwọn òyìnbó bá wa ní òwò, tí mo rubbish ẹ̀ wípé kò mọ tó ń sọ. Òyìnbó ò bá wa ní òwò, fọ́tò tó rí àwọn Yíbò Delta táwólọ́wọ̀ lọ kó àwọn kinní fún, ẹ̀rí sì ń bẹ lórí rẹ̀. Látìgbà yẹn tá a ti ṣàlàyé, kò jáde render apology lórí ẹ̀. Torí mi ò mọ ìlú ilẹ̀ Yorùbá kan tóyìnbó bá ní òwò táwólọ́wọ̀ lọ kó aṣọ fún wọn. Èmi ò rí ìlú Yorùbá kan. Bóyá Ẹdẹ wá ni o, àmọ́ èmi ò rí ìlú Yorùbá kan tí Awólọ́wọ̀ ti bá àwọn bàbá wa ní ìhòòhò tó wà lọ ẹsẹ̀ kó aṣọ fún wọn. Mi ò rí. Mo wá rò pé èyí tó ṣẹlẹ̀, tí àwọn èèyàn bá sọ̀rọ̀ tó bá ti jẹ mọ́rọ̀ ọ̀tàn lẹ́sẹẹsẹ lèmi máa ń fọ̀, torí iṣẹ́ tiwa ni. Iná ni pé téèyàn bá ráwọn tíra, àwọn ibi tí wọ́n ti ṣàlàyé yóò wà ńbẹ̀. Ẹ rí tí àmì gan, ọ̀rọ̀ tí wọ́n kàn rọra sọ tí wọ́n fi fọ́ sí wẹ́wẹ́wẹ́ yóò pọ̀ pé a lè ṣàlùwàlá, wọ́n wà á kọ́ irú omi báyìí la fi lè ṣe, irú omi báyìí la fi lè ṣe, kíní kan báyìí la fi lè ṣe, gbogbo ẹ̀. Irú àlàrí tá à ń rí, ẹ̀rí ló jẹ́ kí àlàyé rẹ̀ ó pọ̀ gan tó sì gbààyè. Bẹ́ẹ̀ náà ni máa ń bẹ lọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan. Ní alẹ́ náà ni mo rí prógámù ẹ̀pọ̀ ní Jumat, kálukú bísí púpọ̀. Èmi dẹ̀ ti láwọn nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí tẹ́lẹ̀ ní àṣálẹ́. Mo wá rí ètò Àáfàá Kéwúsọlá, ó dà pé ó pẹ́ kí ó tó fèsì, bóyá ńgbà tí wọ́n wo gbogbo ètò tá a ṣe tán iná ni wọ́n rò pé kí àwọn ó fèsì. Mo sì mọ̀ yí pé àrọ̀ ni wálé oníkòyí ò sí mi ogun, ṣùgbọ́n ọ̀rọ̀ kan tó kà sọ tó bí mi nínú ẹni bàbá mi tó dákọ. Èmi rò pé ó yẹ kó o ní làákàyè, ó sì yẹ kó rí ẹ ó pé, kò yẹ kó o wà bí òmùgọ̀. Tó o bá mọ bàbá mi, ìwọ náà dẹ̀ ń dákọ̀ Ìbàdàn, ọmọ mọ́tàlá ni mí, ó yẹ kó rí ẹ ó pé. Tá a bá ń sọ̀rọ̀, ó yẹ kó o fi làákàyè sọ̀rọ̀. Mo wá rí àwọn ìfẹ́fẹ́ máa fẹnu sátà tó fẹ́ máa mú wá lónìí. Orí afẹ́ ráwọn ìfẹ́fẹ́ máa fẹnu sátà. Tó o bá mọ̀, lọ sọ́dọ̀ bàbá wa Tìmí Ẹdẹ, sọ fún wa pé ẹ tí ń sọ̀rọ̀ ọmọ mọ́tàlá ni. Tọ́rọ̀ ọ̀bá yí ọ. Òtò tó wá sọ fún wa pé àbúrò Justice Abbas lẹ́ni tí ń sọ̀rọ̀. Wọ́n sọ bá a ṣe jẹ́lẹ́dẹ fún ọ. Ibi pé tá a bá ń sọ̀rọ̀, èmi ò rò pé ọ̀rọ̀ làákàyè ló yẹ kó o sọ. Ọ̀nà mi ẹ̀ sì gbọ́ náà nígbà tó wí bẹ́ẹ̀. Ṣùgbọ́n èmi ti sọ fún yín pé bẹ́ẹ̀ bá ti ń jáde wá la máa dá padà fún yín, láà sì máa sọ tó jẹ́ ojúlówó ìtàn. Ọ̀rọ̀ ti fọ́tò tó sọ nípa pé wọ́n bá fọ́tò ní wọ́n káwọn ère jáde àgbà, wọ́n bá fọ́tò Ànábì Ibrahim, wọ́n bá ti ìyá Ànábì Isa, Mary àtọmọ rẹ̀, wọ́n bá ń bẹ̀. Àwọn tíra tó sọ ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá ló jẹ́rìí sí i. Ìyún èsì ọ̀rọ̀ Controversy dẹ̀ ṣe máa ń wà lórí ọ̀rọ̀ nìyẹn. Ṣùgbọ́n tèmi mọ̀ tó dé mi lójú ni wípé wọn ò gbé fọ́tò Ànábì Ibrahim jáde níjọ́ náà lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá takora wọn lórí pé fọ́tò ànábì ń bẹ, fọ́tò ànábì ò sí. Àwọn kan láwọn ó tiẹ̀ wà kò sí, àwọn ò fẹ́ rí káwọn ọmọ bá dáùtù ẹ̀ pé tó bá ṣe pé òun lè fi àwọn gbà náà táwọn wá lọ dáùtù ẹ̀ ńkọ́. Ṣé kò tíì sí ìmọ̀ pé ká draw nǹkan? Ọ̀tọ̀ ní ère gbígbẹ́, ọ̀tọ̀ ní ká draw nǹkan, ká ya àwòrán nǹkan. Kí là tí ì sọ fúnra wa dé nípa ọ̀rọ̀ aláwòrán dé fọ́tò? Ẹnìkan ò lè momi tó ẹni tó kú odò. Sùúdíà tá a ti mú ẹ̀sìn wá níbi tí Mẹ́kà tí Saudi Arabia ní Mẹ́kà, tí Mẹ́kà wà, tí Mẹ̀dínà wà, àwòrán ń bẹ lára owó wọn. Ṣùgbọ́n kí ni ọ̀dà ànábì bá fọ́tò ń bẹ̀, kò bá fọ́tò ń bẹ̀, kí ni ìyẹn ní í ṣe pẹ̀lú ìjọsìn wa? Kí ló ní í ṣe? Sọ́ba ìjọsìn wa jẹ́ àbí ọ̀bá ìjọsìn wa sí jẹ́? Ká gbẹ̀yìn tì. Ṣùgbọ́n ti onílẹ̀ Yorùbá, mo rò pé ẹ ti gbàgbé bẹ́ẹ̀ ṣe present ọ̀rọ̀ yín with full confidence nípa pé ṣé ẹ ti gbàgbé tó ṣẹlẹ̀ lóṣogbo, gbogbo wọn bẹ́ẹ̀ ṣe pa gbogbo wọn dànù, tẹ́ ẹ parọ́, tẹ́ ẹ da ìtàn rú. That is why tí mo fi fún ọ lésì gbà táwọn ará bí ìbá tó ń gbé tí wọ́n máa gbé kiri nìyẹn. Ẹnìkan wá sẹ́bà torí pé mo nífẹ̀ẹ́ Islam, wá ìwà gbàgbé ìran mi. Alukuran lọ́jọ́ sọ pé mi pé priority number one ní ìran mi. Ọlọ́run sọ nínú Alukuran pa dá yín níran níran, a sì dá yín ní nation nation. Bí wọ́n ṣe wà, dúdú ni ọ́, dúdú lèmi. Tá a bá parí ájì tán, wò lè já dúró Mẹ́kà, wọ́n ní ká máa lọ ìlú wa ni. So kí ló dé táwọn ò ní dáàbò bo ìlú wa? Kí ló tà ní dáàbò bo ìlú wa? Ìdí nu tó ṣe pé gbogbo West Africa wọ́n fẹ́, wọ́n ń pawọ́ pọ̀ páwa dúdú káwa náà parapọ̀, kí gbogbo Áfíríkà tó jẹ́ dúdú ó parapọ̀. Tá a bá parapọ̀, tó bá ṣọ̀kan, ìyà tí ń jẹ wáyé yóò kú ń bẹ̀. Orílẹ̀ continent wo ní ń jẹ̀yà jù láyé lónìí? Dúdú ni. Àwa náà la sì lọ́rọ̀ jù. Tá a bá sọ pé ọ̀dà sáwọn kan ń sòòṣà ní, ṣé kò sí mùsùlùmí, kò sí Christian ní Áfíríkà? Population mùsùlùmí ó lọ rẹpẹtẹ, population Christian ó lọ rẹpẹtẹ. Ṣùgbọ́n èyí ń kọ́, Ọlọ́run gbé ayé kalẹ̀, ó dẹ̀ ti fún kálukú ní ìlànà bí ó ti ṣèlú fún. Ọlọ́run ló sọ nínú Quran. Nígbà Saudi náà dẹ̀ ní ìsìn tẹ́ bẹ̀rẹ̀, ọrọ̀ ajé wọn ń bú, ọrọ̀ ajé wọn ń bú rẹ́kẹ́, ọrọ̀ ajé wọn ń bú rẹ́kẹ́ lójoojúmọ́. Wọ́n máa wọn ìlànà oríṣiríṣi wọ̀. Àwa kò ń bẹ̀, ọwọ́ á bọ́ síbi ọ̀rọ̀ ìtàn. Mo sì rí gbogbo ohun tó ń sọ nípa ọ̀rọ̀ ọ̀, bóyá ọkàn mọ̀ mí lórí ìfẹ́ pé mo jẹ́ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Wọn náà dẹ̀ sọ ọ́ dẹ̀ kó gbóríyìn fún wáńjọ yẹn. O ò mọ̀ mí délé. Àkọ́kọ́, ìsìláàmù mi dúró ju tiẹ̀ lọ. Mo tún ń pe wàláì, mo tún fọlọ́ọ̀bá burajọ́, mo ti délé ayé mi mẹ́bọ mẹ́sìn rí. Fi mí lẹ̀ pẹ̀lú ìsìláàmù mi sì lọ pèmí sì máa ń sọ tí ẹlẹgbẹ́ olóòṣà kan àbí ẹlẹgbẹ́ ìbílẹ̀ kan bá ní mo bá wọn ṣe rí, ṣùgbọ́n yóò sọ pé ká má sòótọ́, ìyẹn sọ pé ká má sòótọ́. Nígbà tí Ìbà Gani Adams sọ̀rọ̀ nípa Ilé Ifẹ̀, èmi mọ̀mọ́ kọ́kọ́ jáde nígbà wọn lọ kọlu àwọn mùsùlùmí Ilé Ifẹ̀, tí Ààrẹ Ọ̀nà Kakanfò ń sọ̀rọ̀, mo dá padà pé rárá, ẹ ẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lórí ẹlẹ́sìn ìbílẹ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ni. Sẹ́ẹ̀lẹ́ rí páwọn wọn kọ́ lọ kọlu àwọn mùsùlùmí mọ́sálásí, a sì sọ̀tọ̀ sọ aṣọ tòsì, a sì jóyàwó mùsùlùmí náà. Ṣe bí ìmáàmù àgbà Ilé Ifẹ̀ ti bá wa sọ̀rọ̀, a sì sọ ìdí àwọn tó lọ kọlu ààfin pé wọ́n rí páwọn ẹmẹsẹ̀ láàfin ní ẹ mọyì àwọn èèyàn tí wọ́n ṣe léṣe ń bẹ̀, gbogbo ẹ̀ lásọ ìsìnkú àwa bias, aṣọ tòṣọ aṣọ tòsì. Àwọn náà lọ kọlu èṣù ọ̀wálà rẹ̀, wọ́n lọ kọlù, wọ́n lọ sọná síbẹ̀. Àwọn èèyàn mọ̀ pé àwọn lọ kọlù, àwọn náà ti kọlu mọ́sálásí, wọ́n ti bà mọ́sálásí jẹ́, wọ́n ti sàwọn èèyàn léṣe. Tẹ́ bá rí bẹ́ẹ̀ ṣe sá ìmáàmù, ẹ rí gbogbo èèyàn gbà yẹn. Ṣùgbọ́n kí ló ń fa wàhálà? Iná ẹ̀ ni àwa ń pè wá sípìlẹ̀ kí gbogbo Yorùbá ó ṣera wọn lọ́kan. Ṣé mùsùlùmí lè nìkan lè dálẹ̀ Yorùbá ṣe lásìkò tá a wà yìí?
Ṣé Christian nìkan lè dálẹ̀ Yorùbá ṣe? Sẹ́lẹ̀sìn ìbílẹ̀ nìkan lè dá ilẹ̀ Yorùbá ṣe? Ọlọ́run ti pín àwa pọ̀ mọ́ra wa ń bì. Àwa ò sí àsí nílọrin. Ní Ìlọrin tá ẹ sì ń wí náà, ṣé Ìlọrin nìkan ní Kwara State? Ṣé Ìlọrin nìkan ní Kwara State? Nínú local government 16 tí ń bẹ nílọrin, márùn-ún péré iná ní ń bẹ lábẹ́ emir, 11 yòókù dá dúró ni. Mùsùlùmí ń bẹ ń bẹ, Christian ń bẹ ń bẹ, ẹlẹ́sìn ìbílẹ̀ ń bẹ ń bẹ. Gbogbo wọn náà ni wọ́n mọ̀ yan. Wọ́n mọ̀ ní state honourable, wọ́n ní federal honourable. Ibi tí wọ́n bá ti ń pín senator tí wọ́n bọ́ sọ́dọ̀ wọn ń bẹ. Làwa ń pè wá sí pé ká lo ọ̀nà àlàáfíà táwa ń pè wá sínú. Ṣùgbọ́n ẹ̀yin lẹ̀ ń gbé nígbè kólé. Òpìtàn lèmi, èmi ò sọ̀rọ̀ on behalf of Islam, Christianity, ìṣẹ̀ṣe. Èmi ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ààrẹ òpìtàn tó sì mọ ìtàn. Ẹ̀yin ń sọ̀rọ̀ on behalf of Muslim tí èyí sì ṣe ti gbogbogbò mùsùlùmí, torí pé ìmáàmù àgbà ń bẹ lẹ́dẹ, ìmáàmù àgbà ń bẹ lọ́ṣogbo, ìmáàmù àgbà ń bẹ nìbàdàn, ìmáàmù àgbà ń bẹ lọ́yọ̀ọ́. Ó ní bẹ́ẹ̀ ṣe fi àwọn ìmáàmù àtàwọn àáfàá kọ̀ọ̀kan ta kókó tán fi gbé rọ́bìtà kalẹ̀. Bàbá wa ìmáàmù Èkìtì ń sì ní gbogbo ìmáàmù àgbà gbogbo ilẹ̀ Yorùbá lónìí. Tọ́rọ̀ bá fẹ́ ṣẹlẹ̀, wọ́n ó pera wọn, wọ́n mọ tí wọ́n gbọ́rọ̀ lé lórí. Iná sọ pé kí gbogbo àáfàá àti ìmáàmù tí bá ń bẹ ní local government kọ̀ọ̀kan ni wọ́n ní bí wọ́n ṣe wọ́n sún ẹ̀ by local government by local government. Wọ́n dẹ̀ ní bí wọ́n ṣe ń bára wọn ṣe. Sáwọn bàbá wa yóò ti gbìyànjú tó. Nípa ọ̀rọ̀ Islam, èmi lẹ́sẹ̀ ń bá wí. Ẹ̀kọ́ wà àáfàá kan, ẹ̀kọ́ wà àáfàá kan, èmi ní ń bá wí, èmi ní ẹsẹ̀ ń bá wí. Nígbà tó mo rò pé ò mọ̀ mí délé, o tó wá ń pa ìtàn, ọ̀ ń da irọ́ pọ̀ mọ́tàn. Ẹjá gbọ́, ẹjá gbọ́.
Tó lè gba iṣẹ́ nílé ìjọsìn kì í ṣe ti mùsùlùmí.
Ẹ kọ́ waste time, mo fẹ́ ká lọ síbi ọ̀rọ̀ ní tààràtààrà.
Tó àyè ká gbọ́ yín bá lọ́wọ́ àlẹ́. Wàlúùkù sàlámù aláìkùm.
Nípa àti program tá a ṣe last náà yá àyè wa ní alẹ́ ẹjọ́ yẹn, ẹni ẹ̀ náà ṣe program ní ọ̀rọ̀ yẹn lóòótọ́. So tó wá ń fàyọ, ó sọ̀rọ̀, ó ní fọ́tò wà nù Kábà. Ìmọ̀ tiẹ̀ wá ń bí pé òkè ìgbà ọ̀gán ní fọ́tò dáyé gan. Tí fọ́tò wà
Wọ́n bí gbogbo ọ̀rọ̀ fọ́tò ẹbí gbogbo àwọn àáfàá nílẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ ẹ̀lẹ́kú kétírà. Ṣé nígbà tánàbí gba Mẹ́kà, wọ́n bá fọ́tò ànábì Ibrahim bẹ́ẹ̀ àbí wọn ò bá ń bẹ̀? Ṣé rọ mo pa ni? Èyí ẹ̀ ní tí èèyàn tẹ̀ ẹ́ téèyàn ẹsẹ̀ máa wọ́n ẹsẹ̀ wá máa ń jẹ kinní lé lórí. Tẹ́ ẹ bá létí àtẹ̀yìn kà, ẹ wá fẹ́ dọ́gbọ́n sí i, ẹ ń gbọ́dọ̀ ṣe pé kinní kan ó kálukú náà ní ọmọ mẹ́rin rẹ̀ wá. Ẹ̀yin oníṣe báyìí, ẹ̀yin ọmọ mẹ́rin tí wọ́n á sì ń sọ̀tàn. Gbogbo yín náà lẹ́sìn ń sọ yí pé ìtàn tó ti pẹ́, èyí ò tí ì pẹ́. Ìtàn 1400 years pẹ́ kì í pẹ́. Ọ̀rọ̀ fọ́tò kọ́lá wà láàjókòó tì láti ẹjọ́ yìí.
Àwòrán sì wà ń bẹ̀. Ibn Ishaq ló gbé mu wá. Ẹ̀gbọ́n wa ti Bukhari ni, ti Muslim ni, ti Nasa'i ni, ti àti gbogbo àwọn àfáà tí wọ́n gbẹ́gbà wá lórí sìn yẹn, kò sí ẹnìkan báyìí tó sọ̀rọ̀ wípé wọ́n sí àwòrán kankan lára ògiri. Lóòótọ́ àwọn kan yà tí wọ́n fi bí chọ́ọ̀kì yá gidi kan tó ṣe náà wọ́n fi aṣọ
Chọ́ọ̀kì kọ́, chọ́ọ̀kì kọ́, wọ́n ní art, wọ́n ní ibi tí wọ́n ń gbé sí ń bẹ̀. Chọ́ọ̀kì kọ́. Sẹ́rí ká máa dọ́gbọ́n sí nǹkan ìyẹn, èmi ò mo kórìíra rẹ̀. Let me tell you, nínú àwọn àgbà àfáà ti pè mí darí lónìí nílọrin, tẹ́mi ò tiẹ̀ mọ̀ pọ́rọ̀ yìí ọ̀jẹ̀ mọ́ ọ̀rọ̀ ọláwòrán òun, ó tún jáde nínú ọ̀rọ̀ tí wọ́n gan tí wọ́n sọ. Wọ́n dẹ̀ ọ̀sọ̀rọ̀ asọ̀rọ̀ gbogbo wa bíi wákàtí kan ìlọ̀rọ̀ yẹn tún jáde nígbà tánàbì níjọ́ tánàbì wọ Mẹ́kà nínú Kaaba, àwòrán ànábì Ibrahim bẹ́ẹ̀. Sáwọn tó ṣe pé bàbá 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 wọn ìlànà bí Ibrahim, so wọn ò wá ní àwọn bàbá wọn ò ti ní máa sọkòdẹ sí nǹkan mìíràn máa fi ń pìsáfù àwọn àwòrán jọ náà ni pé ọmọ tá a bá bí á lè bá eléyìí lọ́jọ́ bàbá yìí, eléyìí lọ́jọ́ bàbá yìí. Bẹ́ẹ̀ náà lè sọ fún apá nàbí náà júwe pé lágbájá jọ ẹnìkan, kìíní kan jọ ẹnìkan. Irú ẹ̀ náà lọ́mọ tẹ́ bá délé Ifẹ̀, tẹ́ bá rí, tẹ́ bá ya àwọn ère, àwọn náà fi pìsáàfù ẹ̀ ní pé à lágbájá ni, Láìpẹ́ làwọn kan gbé fọ́tò kan wá, ẹnìkan ní Amẹ́ríkà àti àwọn ère kan tí ń bẹ ní Egypt tí wọ́n fi ṣe àfijọ́ wọn. Gbogbo àwọn kinní ère tẹ́ rí rẹpẹtẹ nílé Ifẹ̀, tá a bá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn fọ́tò àwọn èèyàn sí nísìn, ara wọn tí ó jọ ìtẹ́ fi ń gbé àwọn kinní ilẹ̀ nìyẹn, ká lè máa dójú àwọn bàbá wa mọ̀. Bí n bá ní fọ́tò bàbá bàbá mi àárí mọ́ wọn ló wà àárí bẹ́ẹ̀, mo rí ti bàbá mi. Ọ̀rọ̀ àwòrán yẹn kò sí ọ̀rọ̀ ńbẹ̀, so ẹ já lọ síbi ìtàn gangan.
Ó tẹ̀lé wọnú Kaaba. Usman bin Talha tí kọ́ tí wọ́n gba kọ́kọ́rọ́ lọ́wọ́ rẹ̀, ó tẹ̀lé wọnú Kaaba. Àmọ́ Àlì ni anábì fún kì tó sí. Ọlọ́run kó dàbọ̀ kó sàlékún ìtọ́sọ́nà wa àti fún ọmọ ìyá náà. Torí ẹni tí ò yé ni ní ń tọ́ wọn bọ̀.
Èmi ní bá wí o, èmi ní tọrùn bọ̀. Èmi ò ní lè sọ ìjọ tí Islam yín bẹ̀rẹ̀ o. Bẹ́ẹ̀ lọ béèrè ìtàn tẹ̀síìrì tá à ń ṣe lọ́jà àbá, tẹ̀síìrì tá à ń ṣe nínú àwẹ̀ ìlú Ìbàdàn ló ti bẹ̀rẹ̀. Bàbá wa Abubakar alága ló kó tí àlẹ́ bàbá wa Mọ́líkì Mọ́tàlá lọ́wọ́, wọ́n sì fi 32 years sí. Nígbà táwọn lọ, ẹlòmíín gbà, ẹlòmíín gbà, kó tó wá padà sọ́dọ̀ bàbá wa, torí 19th century làwọn ṣe, kó tó wá padà sọ́dọ̀ bàbá wa Tọ́írù ọmọ Mọ́líkì, táwọn náà wá gbà ní ọdún 1940, kí wọ́n tó wá kú ní ọdún 1958. Àwọn ni mo nígbà wọn kú, bàbá wa Ìdásàlá tí wá sí Ìbàdàn, wọ́n wà ń Ìbàdàn gbà náà, àwọn tí wọ́n jọ lùgbànú. Bàbá wa Tọ́írù dẹ̀ ní mọ́tàlá kẹta, òun kọ́ ni mọ́tàlá kejì, òun kọ́ ni mọ́tà Òzéènì ní mọ́tàlá àkọ́kọ́. Òsèènì náà sì ní bàbá Báálò. Mọ́líkì ní mọ́tàlá kejì, torí Báálò wà Bàdàn. Tọ́írù ní mọ́tàlá kẹta. Tọ́írù ló wá bí àfa Búlé Aminu mọ́tàlá tí gbogbo èèyàn fi mọ̀ ròyìn ẹ̀. Ìlò wọn àti bàbá wa Sheikh Adam jọ pàdé lódò òye ní Islamic odò òye. Bàbá wa Tọ́írù mọ́tàlá ìlọ́wọ́ bí ìyá bàbá wa Múrítàlá tó ní Mádùlẹ̀ Àràbí. Kọba àlemọ tí mò ń sọ tí ò bá yé ọ. Bàbá tó sì bí èmi ni former chief imam Ọ̀yọ́ State Secretariat. Kí bàbá ìmáàmù wa ẹni tó gbà bàbá wa jìmọ́ra ní òkè ààrẹ, táwọn náà wọ́n kú ní ìjẹjọ. Torí a lè máa èèyàn lè máa wò yàn lókèrè, ṣùgbọ́n bóyá nítorí iṣẹ́ tí mò ń ṣe kò já ríran. Àwa sì lápa púpọ̀ nípa Ìsìláàmù títí dòní ni. Kó o sì tún lọ bèèrè lọ́wọ́ àwọn èèyàn. Àwa ẹ̀gbọ́n mi àkọ́bí bàbá tèmi bá débi adájọ́ àgbà, lọ wo ohun tó fi ẹ̀kọ́ Ìsìláàmù ṣe nípa ìdájọ́. Ó lò fúnlẹ̀ Yorùbá, ó lò jọmọlúàbí ń bẹ̀. Mo wà lọ́dọ̀ wọn lọ́jọ́ Sunday tó lọ ẹ̀. Pípè ni pélé bá ṣe ń pè, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù lórí ọ̀rọ̀ àlàáfíà náà ni. Ní wọ́n á sọ fún mi pé ṣé mo rí báyìí pé òní Sunday tó yẹ káwọn tó rest ní o, wọ́n tún fẹ́ lómi lápọ̀mẹ́ntì, wọ́n fẹ́ lómi lápọ̀mẹ́ntì, pé ṣé mo tó rí báyìí lórí ìjẹ́ Ìsìláàmù. Ìjọ kan bẹ bàbá wa ìmáàmù Mọ́tàlá tó gbéṣẹ̀ kí tó bẹ́ẹ̀ ò tó jẹ, wọ́n tó bọ́ sórí ìmáàmù. Wọ́n ń ṣe ọ̀fọ̀ ilẹ̀ kan, wọ́n wá lọ sí kóòtù, àwọn wá rí adájọ́ bí wọ́n ṣe ń lọnu gbà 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 gbà, wọ́n fẹ́ lọ bá wọ́n fẹ́ ṣe ń pariwo nu, ah, justice Mọ́ṣúdì, justice ẹ̀gbẹ́ ẹgbẹ́ mi bàbá sọmọ. Gbogbo àwọn ọlọ́pàá sì dúró, wọ́n ti fẹ́ máa rọ fúráńdù pé eléwo ní ń bọ̀ wá ẹ̀. Bàbá mi ni, bàbá mi ni, pẹ̀lú aṣọ tí wọ́n wọ̀ náà wọ́n fi lóṣòó fún wọn tí wọ́n kí wọn. Wọ́n wá ní agbẹjọ́rò, àwọn wá pà wọ́n Christians ni. Ah, ó ní ẹ̀sìn yín dáa lóòótọ́ o. Ó ní bó lẹ́ni ṣe jà, bàbá rẹ̀ mọ́jẹ́ mi ní ìmáàmù mọ́sálásí ilé wọn báyìí. Ah, mo gbọ́ tí èèyàn kan bá fi lè dérú ipò lọ́dọ̀ wa, yóò tó wá fi aṣọ yìí bẹ̀rẹ̀, yóò fi kí yín. Ah, ìjẹ́ Ìsìláàmù nu, ìjẹ́ Yorùbá nu, ìjọmọlúàbí nu lórí nǹkan.
Èmi tẹ́ ẹ sì fẹ́ bá fà yìí, ogun ní ìnímọ̀mẹjọ́ rò, ìtàn sì ń bẹ lórí yìí. Sì gbé fídíò tẹ́ ẹ ṣe wá padà méjì níjọ́ náà, bóyá kìíní yẹn cut lẹ́ tó fi ṣe kejì.
Mo tó fọlọ́ búra lẹ́ẹ̀kan sí, kò yé. Èèyàn jà ogun láàrin 2 years, ọwọ́ à ń sọ̀rọ̀ òru ọjọ́ kan péré. Raid náà wọ́n ń pè yín nínú ọlọ́dà wọn ní yín ṣe pé combat ní battlefield. Àwọn èèyàn sùn láàrin bí àkókò ọ̀sán aago 2 díẹ̀ lọ káwọn ọmọ ibi tí wọ́n sùn sí. Àmì pé ọwọ́ wọn dùn yín náà nù.
Ṣe é gbọ́ nǹkan?
Tí sọ́jà bá ń jà, tí wọ́n bá ń ní jẹjà, wọn ò ní tètè máa sọ àwọn
Èyí tó ń sọ nísìnyí ni ọ̀rọ̀ ogun tí mo sọ. Ẹ mọ̀ pé ó sọ wípé wọ́n pa gbogbo àwọn mùsùlùmí, àwọn pa gbogbo àwọn Yorùbá. Tí gbogbo Yorùbá jọ tẹ kóra yín jọ, ṣe é mọ tójú yín kàn lóṣogbo, ẹ tó máa kó náà míì wá ní rárá o, Ìbàdàn ló ṣẹ́gun lóṣogbo. Mo sì ti sọ kí Ìbàdàn ó tó ṣẹ́gun, mo ti sọ ṣé àfààyè gbọ́wọ́ lẹ́tọ̀ mi dáadáa. Ogun polẹ̀ ní Iléṣà ìní wọ́n ti kọ́kọ́ ṣẹ́gun wọn nígbà wọn kọ́ fẹ́ lọ gbógun wọ Iléṣà. Ogun polẹ̀ ìní wọ́n ti kọ́kọ́ ṣẹ́gun wọn, torí wípé ẹṣin wọn ò lè ráyè, òkè pọ̀ ní Iléṣà, inú igbó sì ni, ẹṣin wọn ò ráyè ṣiṣẹ́, ṣùgbọ́n Iléṣà ò lè pọ̀ṣù wọn. Wọ́n ti ń jagun lọ lóṣogbo kí Ìbàdàn tó dé. Wọ́n ti fi àwọn àlàdé abínú pagún, wọ́n ti fi gbogbo wọn ránṣẹ́ láti Ìbàdàn kí Balógun Ọ̀dẹ́rìnlọ gangan tó gbógun dé, ọmọ Olúpọ̀nà ló bíkọ́ gbogbo àwọn alágbára ìsara wọn jọ Ìbàdàn ni. Àmọ́ ọmọ iye ẹdẹ tí ń bẹ ń Ìbàdàn láwọn akọni, gbogbo akọni ilẹ̀ Yorùbá tí èsì alábọ̀dé, wọn sara wọn jọ sí Ìbàdàn tí wọ́n wá dúró. Nígbà wọn débẹ̀, Ọ̀dẹ́rìnlọ òun ò ní ìrírí ogun, because ẹ tó yẹ kó jẹ balógun ilé èpo, ó lóun ọ̀jẹ́ ó lóko òun ọ̀sán ó tó fún òun. Ó sì sọ débẹ̀ yìí pé mo ní ẹ wọ́n fẹ́ gbógun lẹ́dẹ ẹdẹ ọ̀sẹ̀ wọ́n mọ́ lọ sí Ìlobù. Kí ni Ṣéhù Bùrọ̀nù ṣe fún Usman Dan Fodio tó fi gbógun lọ ọbẹ̀? Káti ẹ̀gbà pàwọn bàbá tiwa ẹlẹ́sìn ìbílẹ̀ ni wọ́n tẹ́jọ́ ń kọ lẹ́tà síra wọn. Bẹ́ẹ̀ bá ti ń mú kan rú ẹ̀ wá làwọn náà mọ̀ mú wá ń bò mí. Kí ló ṣe tó fi gbógun lọ ọbẹ̀ o? Kí ló ṣe tó fi gbógun lọ ọbẹ̀? Àwọn tó pa Sayyidina Ali, àwọn tó pa Umar, ẹ bá ń béèrè o. Àwọn tó pa Usman, ẹ bá ń béèrè o. Ṣé wọn ò sí láàrin àwọn mùsùlùmí? Kò síbi tí ṣe ò sí, kò síbi tí ṣe ò sí ilà wa ń sọ, kò síbi tí ṣe ò sí. Ẹ má rí dínkù ràn wa. Bó o ṣe ń sọ̀rọ̀ tó ń fẹnu sátàràn Yorùbá, àwọn ò ní gbà.
Opponent wọn pé wọ́n sùn kán máa sọ àsìkò wọn.
Ẹ wọ́n gan ni. Kí ló fà á tó ṣe pé ànábì Àlùkùránì ní pé tá a bá ń kírun kápá kan ọmọ gáìdì? Ẹ jẹ́ pé wọn ò ní làákàyè nù. Ẹ wà lójú ogun, ẹ wà láwọn tí wọ́n mọ gáìdì. Àwọn bàbá wa sì tàn wọ́n ni. Àwọn ń lùlù, àwa ó sọ̀rọ̀ ilé wa o. Wọ́n ń lùlù, àwọn wá rò pé wọ́n tó ń ṣe kinní wọn ni. Meanwhile, àwọn ogun Yorùbá ń bẹ̀rù ẹ̀sìn Ìlọrin. Ẹ̀sìn ni wọ́n fi ń rúùtù wọn ní wọ́n ń bẹ̀rù. Ìdínú tó bá wò pé ẹ̀sìn wọn ò ní ríran lóru. Ìyí tó pé wọ́n tó plan ẹ̀dá, wọ́n tó lo ẹ̀nà ogun èló lówó odò. Ogun ó ní sí tú ẹdẹ ìlọ́fà oyè tó kára awó ń bọ̀ wá kára ẹdẹ, torí awó àtẹdẹ ọjọ́ jìnnà kẹ́dẹ́ ó tó wá débi tẹ́dẹ́ wà sí bẹ́ẹ̀ mọ̀ pẹ́dẹ́ ẹlẹ́ ń bẹ. Àbí kí ni Fúlàní ò fojú wa rí tẹ́lẹ̀ Yorùbá? Ìlú tí Fúlàní fogun wọn parẹ́ lé lọ́ọ̀ọ́dúnrún lẹ̀ Yorùbá, so wọ́n ń jà fún Ìsìláàmù náà nu. Àbí kèfèrí tí ń bẹ láàrin àwọn Fúlàní kúrò ńlẹ̀ tán? Tọkùnrin wọn ń dirun bí obìnrin, ó kúrò ńlẹ̀ tán lọ́dọ̀ wọn pẹ̀lú gbogbo wà pálapàla tí wọ́n ń wù tẹ́yìn náà sì mọ̀. Inú mi sì dùn, àfáà náà sọ pé wọn ò lọ́rẹ̀ẹ́ Fúlàní kan, wọn bá dálẹ̀ ẹ̀bá mọ̀ ni wọn lọ́rẹ̀ẹ́.
Tí wọ́n bá sọ àsìkò wọn, ìtumọ̀ ẹ̀ kí ni? Ọwọ́ dùn wọn náà nù. Wípé nípa wọlé káwọn tábà jọ ń jà o, àfi ká sọ́gbà tí wọ́n bá sùn lọ.
Mo rò pé àfáà ń wo apá kan ìtàn. Tó bá wá mọ̀ yìí pé ó dá yín lójú, ẹ lè gba ojúṣe àwọn Ìlọrin tá a challenge ṣe. Ibi tẹ́ ẹ bá fẹ́ wá, Ọlọ́run kú sí ilẹ̀ Yorùbá lájọ wà. Bọ́ bá ṣe pẹ́ dẹ náà ní ká gba hall kájọ wá sọ̀tà.
Kẹ́ ẹ mú gbogbo ẹ̀rí tó bá fi lọ́kàn balẹ̀ wá. Bẹ́ẹ̀ mi ni mo bá ń dá sí tí ọkàn mi ni, bẹ́ẹ̀ yẹn ni gbogbo ayé ò rí. Nípa àtànlẹ̀ Yorùbá, ìtàn yóò sọ nípa àṣà, yóò sọ nípa èdè, yóò sọ nípa ìlú, yóò sọ nípa ọba, yóò sọ nípa ẹ̀sìn, yóò sọ nípa èèyàn. Kò sí títàn Yorùbá ò ní sọ bá ṣe pé nílẹ̀ Yorùbá, kò sí títàn Yorùbá ò ní sọ.
Wọ́n yìí sì fòrú jà nígbà ọ̀sán ni wọ́n máa ń jà.
Wọ́n máa ń fòrú jà.
Jàjà bá ti jà tó bá ti ń dọ̀wọ́ àṣálẹ́.
Àwọn ológun tó máa ń fi òru jà. Mo rò pé àáfàá yìí kò láwọn tó jẹ́ ológun lẹ́gbẹ̀ẹ́ kó o béèrè. Bàbá tèmi lógun Hitler, wọ́n ń fi òru jagun, wọ́n máa ń fi òru jagun títí ìgbà ni wọ́n máa ń lọ bá déèyàn lójú ogun. Òru ni wọ́n máa ń fi jà tí wọ́n wàá sọná. Nígbà ogun sùmọ̀mí táwọn Ìbàdàn ń gbé, tí wọ́n bá ti sọná sílùú kan, wọ́n máa fi ríran lọ ìlú kejì, wọ́n máa fi ríran lọ ìlú kejì. Ogun òru nu. Nígbà tí òwú ó sì ṣẹ́gun àwọn Ìjẹ̀bú àti Ifẹ̀, òru òru gbàmílà ní Sàkúlàjà pẹ̀lú olówó Akíjọbí tí wọ́n fi lé wọn wọ Ìbàdàn tí ń ṣèlú Ẹ̀gbáǹgbà náà, kí Olúwo tó wá bá wọn pé àwọn Olúwo tí ń bẹ lórí àpèrè ńgbà náà, Olúwo Anídẹlẹ́sẹ̀ ní kó tó wá bá wọn pé àwọn ogun Yorùbá Ọ̀yọ́ kan wá kún wọn, tí Olúyẹdùn ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò jájó lórí wọn tí wọ́n fi wá. Wọ́n máa ń fòru jagun o, wọ́n ń fòru jagun. Tí n bá sì ní kí n sọ ìtàn yóò ogun tán fòru jà yóò pọ̀. A máa ń fòru jagun ńlẹ̀ Yorùbá. Ọ̀nà méjì sí lógun: ogun ọ̀sán ń bẹ, ogun òru ń bẹ lógun ojúmọmọ. Ogun tá a sì lọ jálù wọn lójijì ń bẹ, ìyún náà máa ń pọ̀. Ogun sì míì ń bẹ, ogun ète ń bẹ. Tọ́lá ànábì kan sọ pé ète lógun jíjà tá a sọ fún ibi báyìí là ń lọ o, tí ó dòjijì tá a yìí sọ́nà bòmíì. Ìyún ọ̀ sọ pé wọn ò lè jà. Mo ti sọ ń bẹ̀, lọ wo ìtàn, ẹ lọ wò tán lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá tí mo sọ. Mo sọ pé ẹ̀rù ń ba Ọdẹ́rìn lọ complete 20 days. Later làwọn yẹn wá pera wọn jọ, wọ́n ṣe ìjíròrò: kí ló ń bà wá lẹ́rù gan? Ẹ̀sìn wọn ni náà fi wá lọ́dà ẹja jáde láàgbé nǹkan bí ọwọ́ ọ̀sán, aago 2. Tá a bá jáde, tá a bá lè dúró, tá gbà tá a bá fi dójú ogun, aago 4 ó ti lù. Tá a bá bá wọn jàjàjàjàjàjàjàjà tí ó bá fi di abẹ́ ọwọ́ ọ̀rọ̀ lẹ́sìn, wọn ò ní lè ríran. Làwọn kan ní ẹ wá o, tá a bá lálè dúró tì wọ́n, tí a bá lè dúró tì wọ́n kọ́, wọ́n fọjà jẹ wá o. Tá a bá dẹ̀ fi sá padà sí Ìlọrin, wọ́n ó kó wa. Tá a bá sá padà sógbò, wọ́n ó kó Ṣògbó mọ́ wa lọ́wọ́. Ìwà ni wọ́n fi dáàbò òru tẹ́sí pín ogun, torí pé bọ́rọ̀ ṣe wá. Mo ti sọ ẹ̀kúnrẹ́rẹ́ eléyìí. Àáfàá Kéwúsọlá, lọ wo ta lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá 1 to 15 ní gbogbo ẹ̀. Mo ṣàlàyé yékéyéké gbogbo ìdí tí Fúlàní fi ń fọjà jẹ wá, àwọn alábọ̀dé bí irú ẹ̀yìn báyìí náà ni gbogbo ẹ̀ mo sọ ń bẹ̀.
Ó sọ pé ó tó jọ́ gidi kan tó tún pàdé. Wọ́n sì máa ń jà náà. Wọ́n tó bá mú ká lọ káwọn ọmọ lòlù àti mọ̀ pé ọwọ́ dùn àná. So, ẹlẹ́ẹ̀kejì ni pé
Alẹ́ ò mọ ìtàn ogun o. Ògúnmọ́lá, nígbà wọ́n ń ja ogun Ìjàyè, ó fi ìlù tán ọmọ Kúrúnmí, àrá wọlé, gbogbo wọn, wọ́n fi pa wọ́n jọ́ náà lọ́hùn. Ní ogun Jálumi, ìlú náà ní Fábùnmi Òkè Ìmẹ̀sí fi tán Ìlọ̀rí ọmọ Ògúnmọ́lá padà. Ètè pọ̀ sákàrọ̀ pé àwọn bàbá wa wọ́n bá gbàgbẹ́ jagun ìtẹ̀kàn máa ń wò ní àwọn sinimá náà bẹ́ẹ̀ pé bàbá bàbá wa ṣe ń jànú. Wọ́n lọ bá dé Ìlọ̀rí, wọ́n sì ṣẹ́gun rẹ̀, wọ́n mú live kí ó Balógun Àjàyí Ògbórí Ẹ̀fọ̀n kó tó lọ gbé ogun káwọn Ìlọrin mọ́. Ọ̀sán gan ni lọ́lọ́ gbé ogun ká mọ́ wọn. Ẹ̀rù bà wọ́n, wọ́n dẹ̀ jọ ń jà, wọ́n jọ ń fèsì ara wọn. Bẹ̀tẹ̀ Akíntọ́lá nínú ikọ̀ ogun Ìlọ̀rí ló wà. Gbogbo ìgbà tí wàhálà fi ṣẹlẹ̀ sí Ìlọ̀rí, Akíntọ́lá sàn wá Akíntọ́lá. Ìlọ̀rí ọ̀ communicate pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀. Ó sàn wá ibo ni òun lọ. Tó bá dé àgọ́ ogun báyìí, yóò rí pé wọ́n ti jagun tán bẹ̀. Tó bá yóò tún máa wo ibi tí eruku ti ń sọ, táriwo ti ń sọ. Ìgbà tóun ó fi débẹ̀, Balógun Ògbórí Ẹ̀fọ̀n ó ti ń fèsì àwọn Ìlọrin tíjà ti lé gán. Ìlú rẹ̀ táwọn yẹn gbọ́ kìnìún oníbùdó, kìnìún oníbùdó. Àwọn Ìlọrin ní pé ta ìlú wo tún nù? Ìlú Balógun ni. Míwà ìlú Balógun Ìbíkúnlé, Balógun tiẹ̀ ti lọ tipẹ́.
Ògbórí Ẹ̀fọ̀n ní Balógun ni wọ́n ń bá jà. Wọ́n wá wò pé táwọn bá jà yìí lágbára gan, tó bá ṣe pé Balógun ló tún ẹsẹ̀ ń bọ̀ yìí, agbára àwọn ò ní lè gbé o bẹ́ẹ̀ ṣe fẹ̀yìn lẹ́nu. Ìjà ojúmọmọ lógun Jálumi. Gbogbo orípa Jálumi mo sì mọ̀. Ìjà ojúmọmọ ni. Kò sí sígbà tí wọ́n èé jagun ète lógun jíjà. Ọ̀dà nígbà wọn pa Láàfin Olúewu, ṣé agbára Ìlọrin ló gbé débẹ̀? Ṣèbáwọn Àtìbà, àwọn Adégún Oníkòyí ni, àwọn Tóyèjẹ Àkànní Alébíoṣù, àwọn Kúrúnmí. The only person tí ò mọ̀ sí iná ìlú Olúyọ̀lé, ó sì lé Ìlọrin dé ẹnu ìlú báyìí káwọn èèyàn tó pè pé bàbá àfàrò àfàrò dàgbà wà nìkan là ń dógun jà o, kó tó wá ránṣẹ́ lọ. Olúyọ̀lé ó pẹ́ lẹ́yìn bá lọrin jà, àwọn bàbá wa là ń bá jà, kó tó wá máa sá padà ní wọ́n fi mú ìyàwó lọ Látẹ́jú, ìyàwó rẹ̀ tó wà ní oyún fi bọ́ sọ́wọ́ Látẹ́jú, torí tíyàwó tíyàwó wọn máa ń lójú ogun. Nípa ìtàn ilẹ̀ Yorùbá, kì í ṣe pé màá ẹsẹ̀ wàá múwèé lọ́wọ́ àbí màá ẹsẹ̀ wàá máa ṣe tàbí tàbí nǹkan kan nípa èyí o.
Bẹ́ẹ̀ nísìnyí kì í ṣe pé agbọ́lá fẹ́ nìkan.
And then sáfà yóò mọ̀gbà tí láti Sokoto tí wọ́n fún wọn láwọn emir 17 tí wọ́n á kojú wa nílẹ̀ Yorùbá, tí Aláàfin wá ìrànlọ́wọ́ àwọn ọba Ìbàrùbá, tá a pa gbogbo wọn dànù, tá a ṣẹ́gun wọn. Nímọ̀ ń bẹ nínú ìtàn, ó ń bẹ nínú ìtàn ní tí ò pẹ́ ní around 1827 wọ 1830 mọ́ ni, tó fi wá lọ kan 1835 tálàfin Olúkú Ewu kú. Gbogbo ìtàn ọmọ rújù, ẹ lọ wo Ta ni Yorùbá, ó ń bẹ lórí lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, ó ń bẹ lórí YouTube. Gbogbo ẹ mo ṣàlàyé, mo dẹ̀ sọ gbogbo nǹkan báwọn Fúlàní ṣe máa ń fojú àwọn èèyàn mọ́ra. Ọ̀rọ̀ ẹ̀sìn ni o, àbáyíjà o, oríṣiríṣi ètò tẹ́ mọ̀ dá tí wọ́n fi mú yín, tí wọ́n wàá máa kọ̀yìn ara yín sí. Ṣèbí irú ẹ̀ náà ní ṣẹlẹ̀ fún yín. Orí gbogbo àwọn bàbá wa kú nílẹ̀ Yorùbá àtàwọn àfáà tí wọ́n lo ogun, àwọn bàbá tí wá wé láwà nílò ogun Kírìjì ni. Tẹ́rí pé àní kèé sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ni àwọn ìran Fúlàní fẹ́ gbalẹ̀ wa ni. Pé kìí sọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀dà ẹ sọ fún Emir Ìlọrin pé ọ̀dà adúpẹ́ o, Ìlọrin ti jẹ́lẹ̀ Ìsìláàmù lónìí o, ẹ jẹ́ káwọn ìdílé míì tó jẹ́, ṣé emir náà lè fẹ́ máa jẹ? Ọ̀dà ẹ jẹ́ káwọn ìdílé míì tó jẹ́ Yorùbá kí wọ́n jẹ emir. Ẹ rí nǹkan, ẹ jẹ́ káwọn ìdílé míì tó jẹ́ Yorùbá náà jẹ́ emir. Sẹ́míà àti ìgbà pé ilẹ̀ Ìsìláàmù ni àbí? Ọ̀dà o, ẹ já àwọn ọmọ Àfọ̀njá náà kú ti kéwú, àwọn Ajíkòbí kéwú, Alánàmú kéwú, gbogbo àwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ń bẹ wọ́n kéwú. Ọ̀dà ìjà afẹ́ nìkan lẹ́kọ̀ọ́ náà tó máa jẹ emir bí wọ́n bá gbà. Ìdínà tí bro ló fi gbàlú wọn padà lọ́wọ́ wọn, wọ́n pa gbogbo àwọn èèyàn ní bro ní wọn ṣàyàfi láàrin ọmọdé wọn. Ẹ rí gbogbo ìtàn, àwọn sì lọ dẹ wọn lẹ́kẹ̀ẹ́ fún odidi ọdún 8, ọkàn wọn ti balẹ̀ tí wọ́n ti yan ẹ̀mí àwọn, wọn jálù wọn ni wọ́n pa wọ́n pa kú padà nù. Àwọn sì ti ń lo Ṣéhù Bọ̀rọ̀nù ṣáájú kí wọ́n tó máa lo Sultan. Ìrọ̀wò láti pa fúnra wa.
Àbẹ́ kí fìtínà ṣẹlẹ̀ ni. Àwọn fìtínà tí sì ń ṣẹlẹ̀ nínú ìlú àwa la mọ̀, àwa la mọ̀.
Àwọn ọmọ.
Ifẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ nígbà tí wọ́n sọdún ẹbọ wọn tí wọ́n fi tí wọ́n kì í ta lọ́lọ́run láyà. Wípé àwọn ń retí ijọ́ tí ẹ̀fún fún àáfàá kan téèdì ó di àáfàá kan tí ó sọ pé ẹlẹ́sẹ̀sẹ̀ kan bú òun, òun wàá gbé lọ ilé ẹjọ́. Àwọn ń retí ọjọ́ náà. Ṣe mọ̀ pé fúnra wọn náà ní ń béèrè, wọ́n sì ń ṣiṣẹ́ ń tọ́. Sọ àwọn ìṣẹ̀lẹ̀ yẹn ló ń ṣẹlẹ̀, irú àwọn ọ̀rọ̀ yẹn ló ń ṣẹlẹ̀. Èsúlékè níjọ́ tẹ́súlékè gbé eégún lọ sí mọ́ṣáláṣí àwọn ọmọlúdé tí wọ́n pààyàn, gbogbo mọ́ṣáláṣí báyìí, táìsì ìlẹ́lẹ̀ mọ́ṣáláṣí báyìí, ọ̀tá àbọ̀bà àwọn èèyàn wà mọ́ṣáláṣí jẹ́jẹ́, ẹ lọ ká wọn mọ́, ẹ̀ ń sáwọn aládàá yìí wọ́n níbọn.
Kò sẹ́ni tó support irú àwọn ìwà báyẹn. Ẹ lọ wo gbogbo ètò tí mò ń ṣe, kò sẹ́ni tó support ìwà títa lọ́lọ́run wù gẹ́gẹ́ bí mùsùlùmí mò ń sọ. Ṣùgbọ́n aláwọn àáfàá wa ló dá lẹ̀sẹ̀, àwa là ń búra wa, la fẹ̀dí ara wa síta, la gbé fáìlì wa pé ta lọ́lọ́run ìwé rèé o, ibi tá a búra wa dé ní àṣírí ẹnì kọ̀ọ̀kan rèé o, oríkì bàbá ẹnì kọ̀ọ̀kan rèé o. Àṣìláyé ńgbà náà, ṣèbí Ìlọrin náà láti bẹ̀rẹ̀ tá a sọ Bàbá wa Sheikh Kamali àti bàbá Sheikh Adamu di Messi àti sí Ronaldo, tá a gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, kò sí èbúta àbúrà wa tán. Gbogbo ẹ̀ máa ń bẹ lórí social media, kì í mọ̀ tí ì kú o. Àbí ṣé Yáyá Gàmbàrí ọmọ ìlú wo ni Yáyá Gàmbàrí? Èébú wo ni òbú Emir tán? Saheed Shittu, èébú wo ni òbú Emir tán? Èébú wo ni òbú Mudiru Mọ́ríkàsì tán? Gbogbo wa, àwa àfa ìtẹ́ wá sọ ní ti gbogbo wa asùngbà náà lọ́hùn, asùnjọ́ náà lọ́hùn. Ìwà láwọn ṣé níjọ́hun ẹ̀yin náà àáfà Òkèwùsọlá, ṣé àwọn oníṣẹ̀ṣe kan tó bẹ́ẹ̀ kí wọ́n bú àáfà níjọ́hun? Ábà ẹja sòótọ́, kí ló ń fà á? Bẹ́yìn bá ṣẹlẹ́bọ, bẹ́ẹ̀ mi ò bá ṣẹlẹ́bọ, àwọn àáfà àtọ́bẹ́lẹ́bọ jẹ́ ń bẹ inú òjò sí yìí mọ́. Nígbà bá lọ ilé àáfà tá a rí pé kí kò sí yàtọ̀ láàrin pé kí n lọ sílé ẹ tó ń ṣe nǹkan ìṣègùn ìbílẹ̀. Ọ̀tọ̀ ní ìṣègùn, ọ̀tọ̀ ní ẹbọ. Nínú Islam, àwọn tẹ́sìn mi ò faramọ́ ń bẹ, àwọn tó súnmọ́ mímọ̀ mi àpáàtì pé mi ì ṣẹbọ, oògùn gan mi ì ṣe. Mo sì máa ń sọ, ẹ fi mí lẹ̀, tí n bá gbéra mi pamọ́ páyé ọmọ rí mi ì lè gbéra mi pamọ́ fọlọ́. Ó dijọ́ tí n bá tó wọ sàárè kí n tó dà mọ̀. Inú tiyín ní kẹ́sì mọ̀. Mélòó mélòó nú àwọn èèyàn tá a jọ ń ṣe ẹ̀sìn tó ṣe pé súnmọ́ àmọ̀nú súnmọ́ káfàrú ni wọ́n, tí Ìsìláàmù wọn ò dúró. Irú àwọn bẹ́ẹ̀ tẹ́ bá wá dálẹ̀ tán, ọrùn rú ẹ̀yìn báyìí ni wọ́n wá ń dá sí. Wọ́n wàá gbé yín kọlu ìtàn, ẹ̀yin náà wà lẹ́ ń gbára ta, wọ́n fìyà jẹ Islam. Ètò tẹ̀ mọ́ bí mi inú Christian ó ní àwọn mùsùlùmí yà wọ́n jẹ, mùsùlùmí náà ní Christian yà wọ́n jẹ, ẹlẹ́sìn ìbílẹ̀ náà sọ tiẹ̀. Táwa ní yanra wa jẹ, àwa ní kájọ orí ìwó pé ká lo ọ̀nà àlàáfíà táwọn bàbá wa ti gbé kalẹ̀ tipẹ́tipẹ́, ọ̀nà àlàáfíà táwọn bàbá wa ti gbé kalẹ̀ tipẹ́, tí wọ́n sì gbọ́rọ̀ sáwọn ọba lẹ́nu. Àwọn ọba ó pe oníṣẹ̀ṣe, wọ́n ó pe àáfàá, wọ́n ó pe pásítọ̀, wọ́n bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ lọ deliver message yẹn fáwọn èèyàn wọn. Nígbà náà ìjọ ò tí ì pín yẹlẹyẹlẹ, ìjọ Islam ìpọ̀, ìjọ ọmọlẹ́yìn Kírísítẹ́nì ìpọ̀, àwọn olórí ìjọ dùn kó jọ lónìí olónìí bẹ́ẹ̀ lómi ò pe rẹ̀ lóníṣẹ̀ṣe ni tó nǹkan ṣe òye. Ẹ ní gbogbo ọjọ́ tí mo ti ń hámọ̀ lórí ọ̀rọ̀ yìí ní ẹ̀rí gbogbo yẹn, kò sí bá a ṣe ní máa gúnra wa. Ṣùgbọ́n tá a bá ti lè tọnọréètì ara wa, ó kọ táwọn eléyìí láwọn ò fẹ́ ká mọ́ pè wọ́n, ó kọ táwa náà fẹ́. Ìmọ̀le ni wọ́n ń pe lẹ́sìn Islam. Ìgbóhùn ọ̀sẹ̀sẹ̀ àfìgbà táwọn sáyẹ̀tì àwọn bàbá wa lọ tán lẹ́wà tó máa gbọ́ mọ̀lẹ́ ìmọ̀le ìmọ̀le mọ́. Débi pé àwọn bàbá wa gan ìmọ̀le gan làwọn gan tó ń pera wọn. Ṣé wọ́n mọ̀ pé mùsùlùmí Islam ló kọ ẹ̀sìn wọn? Àwọn bàbá wa gan ìmọ̀le gan wọ́n tó ń pera wọn. Nígbà bàbá Sheikh Adamu sọnù wá sí wọn, mo sọ fún Awólọ́wọ̀ kó ṣèmọ̀lé àbí ìsọ bẹ́ẹ̀ kó ṣèmọ̀lé kábàá lè mọ̀, torí pé orúkọ ń lọ gbajúmọ̀ ńgbà náà.
Èyí ò ṣe wọ́n sún wa ló ti ṣẹlẹ̀. Àbáwọ̀ táwa wà ń bẹ́ẹ̀ ni. Bàbá ẹlẹ́bùbọn nígbà náà lọ, ọlọ́rọ̀ tí bàbá náà tún sọ. Ṣe bí wọ́n ṣe protest tí wọ́n sì gbèjà ní ìjọba wọn fi ìyà jẹ aláìṣẹ̀ tí wọ́n ń gbìjẹ̀ sílẹ̀.
Ẹ rí nígbà tí bàbá wa Ẹlẹ́bùìbọn sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Olúwo ńgbà náà tí mo sì fèsì tí mo sì ṣàlàyé fún bàbá. Ẹ rí ńgbà náà gẹ́gẹ́ bí ipò bàbá, àràbà tí bàbá wo Ifáyẹmí Ẹlẹ́bùìbọn jẹ lábẹ́ bàbá wa Àtáọ̀jà ilẹ̀ Òṣogbo ló wà. Tí wọ́n sì wá sọ̀rọ̀ sí Olúwo, ẹ gbọ́rọ̀ tí mo sọ ńgbà náà tá a fìtàn yanjú ẹ̀, ìyún ò sí lórí afẹ́fẹ́. Èyí tó bá kèmí nípa ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó kàn mí. Ṣùgbọ́n tá a bá wọnú ẹ̀sìn, mo dẹ̀ sọ́nà nínú ètò tí mo ṣe, ẹ̀yin náà dẹ̀ gbọ́ pé tá a bá wọnú ẹ̀sìn, tá a bá sọ nǹkan kan bẹ̀ láti lè pe àwọn èèyàn wa sákìyèsí, tó bá kù díẹ̀ ẹ̀yin ẹ̀sìn bá wa túbẹ̀ sí. Ṣùgbọ́n ká wá sọ ìtàn, ká wá máa sọ ọ̀rọ̀ láti lè máa fi rídíkù ran wa, ló ń bí mi inú ìtọ́fà ọ̀rọ̀ nu.
Gbàgà nísì. Mo ti mọ̀ pé bàbá yẹn máa ń sọ àwọn ọ̀rọ̀ tí máa ń bí crisis. Ló jẹ́ ń ta ọ̀rọ̀ sọ́dọ̀ wọn gan direct. Àgbà tó bá dàgbà tó bá nínú Ìsìlámù kò lè máa sọ̀rọ̀ ọjà.
Kó tó di wípé Yẹmí Ẹlẹ́bùìbọn, Ifáyẹmí Ẹlẹ́bùìbọn tó sọ̀rọ̀, ẹ lọ máa gbọ́ àwọn ọ̀rọ̀ tí bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn ti ń sọ̀rọ̀ bọ̀ tipẹ́, tó ń pè fún peace, tó ń pè fún peace. Ìgbà tó di pé Olúwo ń tako ìṣẹ̀ṣe ní Ifáyẹmí Ẹlẹ́bùìbọn náà jáde pé à ó tọ́ sí gbogbo èèyàn, kò tọ́ sẹ́nu ọba.
Ọyẹ wa lọ mú ọ̀rọ̀ tí kó tó di pé Olúwo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Wọ́n sì lọ ṣe interview fún Fáyẹmí Ẹlẹ́bùìbọn. Téèyàn bá sọ̀rọ̀, wọ́n lọ bá wọn tọ́rọ̀ tó bá jẹ mọ́, tó bá wọ́n á sì gbọ́rọ̀ lẹ́nu wọn. Ìyẹn wá ní ká parọ́, ká báwọn èèyàn ti wá wí ẹ̀fà àwọn ẹni yìí lẹ̀. Tá a bá fẹ́ ṣe wáàsí fún ẹja sí báwọn bàbá wa ṣe ṣe, ẹja sí báwọn bàbá wa ṣe ṣe. Sẹ́mi kọ́ ọmọ kọ́kọ́ jáde nígbà ìyá ọlọ́sọ àkọ́kọ́ tó ní wọ́n táwọn kan tì láyà lórí social media tó jẹ́ ọmọ Abẹ́òkúta kọ́ lọ ṣe mo ní ẹ má fẹ̀mí ẹ̀ ṣòfò. Sẹ́ẹ̀bà débẹ̀, wọ́n láwọn ò fẹ́ ní nǹkan, àwọn ò fẹ́ nǹkan lágbègbè àwọn. Ṣé wọ́n ẹ̀sẹ̀ jọ ń gbé? Ìyá ẹ̀ náà ti wà ń bẹ́ẹ̀, kì í sọdún 3 ní tó ti wà ń bẹ́ẹ̀ táwọn dẹ̀ jọ ń bára wọn. Ṣèbẹ́yìn náà lẹ́fẹ̀ẹ́ díẹ̀ ta tó ẹ fẹ́ lo gírímọ́kàì Lẹ́fi gbé sórí social media. Níjọ́ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń comment yìí o, lágboolé wọn, ládùúgbò wọn, níbi iṣẹ́ wọn o, àwọn àtàwọn tí wọ́n jọ jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀, Kírísítẹ̀nì, mùsùlùmí ni wọ́n tún bára wọn ṣe o. Ẹ sì bọ́ sórí social media, ẹ mọ̀ tẹ̀ tó lè dá wàhálà lẹ̀, ẹ rí gbogbo èyí o.
Sọ̀rọ̀ ọjà fún àwọn ọmọ yín, àwọn ọmọ tó jẹ́ pé wọ́n mutí, wọ́n mọ ẹmu, wọ́n mú gbó, ta ló fẹ́ control wọn? Tẹ́gbọ́n bá jáde nísìnyí, wọ́n máa attack àwọn èèyàn ni. Kì í ṣe ti Ìbàdàn nìkan tó ṣẹlẹ̀, láti ìtàn eégún, láti ilẹ̀ bí eégún ṣe máa bí eégún nù. Kódà eégún gan ìpàdé eégún kó má dìjà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n mọ̀ sọ pé oró ìkóró, oró ìkóró lọ́nà àwọn elélu máa tó wọn sọ bẹ́ẹ̀. Tẹ́gbọ́n mi bá sì déwájú mọ́ṣáláṣí ní sọ wọ́n sọ pé wọlé wọlé, ilé ìbàbọ̀ ọmọ kì í bọ́mọ lẹ́rù, wọlé wọlé. Wọ́n attack mọ́ṣáláṣí nílùú Ògúnbẹ̀ náà tí wọ́n bà mọ́ṣáláṣí jẹ́, wọ́n fídíò wọn báyìí, wọ́n mọ̀ tiẹ̀ kíá gbàdá tó ní wọ́n fídíò àwọn làwọn ètò ẹsẹ̀ ń withdraw. Bí wọ́n sì máa ń ṣe ìlú tẹ́ bá dé ń gbégún. Èmi ò mọ́ tó ń tẹ̀lé lára àwọn eléégún, bóyá náà ló jẹ́ ọmọ sọ̀rọ̀ ọjà.
Èmi ní bá wí.
Ọmọ ẹ̀yìn eégún bí ti máa sọ̀rọ̀ náà nù.
Ẹsẹ̀ gbọ́n nǹkan, èmi lọ́mọ ẹ̀yìn eégún, èmi yìí sọmọ ẹ̀yìn eégún. Tó o bá mọ̀ mí, lọ béèrè ìtàn lọ́wọ́ àwọn bàbá rẹ̀. Ẹ gbọ́ bó ṣe wí o. Tẹ́lẹ̀ bá ní bí wọ́n á ní kọ́ lọ bèèrè lọ́wọ́ bàbá rẹ̀, olówó kọ́ sọ o, lọ bèèrè lọ́wọ́ bàbá láwọ̀ àwọn bàbá rẹ̀. Àwa ń gbé ọ̀nà àlàáfíà. Ọ̀dà Olúbàdàn ilẹ̀ Ìbàdàn mùsùlùmí ni, bàbá bàbá rẹ̀ mùsùlùmí ni, Balógun Àlíwá àkọ́kọ́ mùsùlùmí ni. Wọ́n sì ń débàdàn, ń kọ́lé rẹ̀, ń fi mọ́sálásí tì í ni. Kì í ṣe pé ń bọ̀ ẹsẹ̀ débàdàn lẹ́sẹ̀ wá lọ rent àfáà wá pé ẹ wá máa bá wa bá Àlí Balógun Òwò sọ̀rọ̀ o. Mùsùlùmí ni. Olúbàdàn náà ló fòfin de eégún, òun náà ló tún gbé òfin kúrò lórí ẹ̀ lọ́sẹ̀ kejì, torí wípé freedom of religion ń bẹ. Nígbà táwọn ti wọ́n pe gbogbo àwọn alágbà, wọ́n pa alápinni, wọ́n ṣèpàdé. Secular state la ní ní gbogbo ilẹ̀ Yorùbá, secular state la ní. Guru Maharaji òun ò mú tiẹ̀ láti bíbí India ló ti mú ni. Sẹ́nìkan tó bẹ́ẹ̀ kọ́ sọ pé kí Guru Maharaji ọmọ ṣe nǹkan tó ń ṣe. Kí wàá ní àwọn tó ṣe pé àwọn èèyàn wa wọn ò tiẹ̀ ṣe, àwọn tó gbé wọn ò ṣe Ìsìláàmù rí, wọn ò ṣe Christianity rí, níjọ́ wọn ti ń bá bọ̀, orí ẹ̀sìn ìbílẹ̀ náà wọ́n dúró lé lórí, tí wọ́n sì pọ̀ rẹpẹtẹ. Ńlá ń sọ. Ẹ wo iye àwọn èèyàn tó ń kó mọ̀ kó nú ẹ̀sìn lójoojúmọ́. Àwa ń rí tí ń bà wá nú jẹ́, torí pé kí ni rádaràdá rádaràdá táwọn èèyàn ṣe náà ni táwọn èèyàn kó mọ̀ kó nú ẹ̀sìn. Ṣèbá àwọn kan wọ́n tó fi hàn wá àwọn tó ṣẹlẹ̀ sí mi. Ẹ sọ ìlú wo ló ti ṣẹlẹ̀ tí wọ́n ń kó Kùránì sínú oven búrẹ́dì tí wọ́n ń dáná sun? Ìlú wo ló ti ṣẹlẹ̀? Tá a bá rí ìjọba ń bẹ́ẹ̀ lù, òfin bẹ́ẹ̀ lù, wọ́n ń fìràn nílé. Ṣùgbọ́n kí ló débẹ̀? Ṣébí lọ́dún 5 sẹ́yìn kọ́rọ̀ Yorùbá Nation ó tó ṣẹlẹ̀, ṣe tá à ń bá bọ̀ nu, àwa mọ gbogbo tí ń bẹ́ǹdì rẹ̀. Gbàrà tẹ́ ń gbé Yorùbá Nation kalẹ̀, wọ́n wá ń yọrọ ti àwọn ará òkè ọya lára àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá. Àwọn kan gbéra wọn Yorùbá Nation Christian Association, tẹ́ ń gbéra wọn lẹ̀. Tẹ́ bá gbọ́ gbogbo tí wọ́n ń sọ nípa Islam ń bẹ, ara wọn ni wọ́n sponsor ta lọ́lọ́, gbogbo ẹ̀ ló ń bẹ, tẹ́fíbọ̀dì sì mọ̀. Ìlọ́ba wa débi tá a dé yìí, tá a ti gbàgbé yí pé ìjẹ́ mùsùlùmí ti wá lọ́dà kankan lọ́dọ̀ àwọn sáwọn ará ilẹ̀ Haúsá ń kírun lẹ́yìn ìmáàmù. Ebi inú mi dùn, àáfàá Akéwùsọlá náà sọ, ṣé wọn ò lè kírun lẹ́yìn Yorùbá láwọn Fúlàní? Nígbà tí a ti yan ọmọ wa lọ tó jẹ́ Kírísítẹ́nì, Ọ̀ṣínbàjò, ọdún 8 tó lọ ń bẹ̀, ọ̀yá gbogbo ìjọba lẹ́yìn Kírísítẹ́nì. Ẹ sọ yàtọ̀ tó bá yín tí ó bá mùsùlùmí, ẹ sọ yàtọ̀ jẹ yín tí ò jẹ́ mùsùlùmí. Tó ṣe wípé ńgbà tẹ́ ti wá lọ́mọ ńbẹ̀ tó jẹ́ vice president ńgbà náà o, ah, gbogbo Christian lẹ Yorùbá ló gbádùn ọ̀nà ìlú rẹ̀ gán sóse láti Ṣàgámù dé Kẹ́nẹ́ sóse.
Irọ́ wo lápá fúnra wa? Àníkájọ gbé ayé àlàáfíà. Ẹgbọ́n tí President Olúṣẹ́gun Ọbásanjọ́ wí náà ní Nàìjíríà o, pásítọ̀ méjì ló lè fọwọ́ wọn sọ̀yà. Ṣé pásítọ̀ ọ̀pọ̀? Irú ẹ̀ náà ni tí bàbá wa Ìdásàlá ti sọ nígbà tí bàbá ti wá kú ní ọdún 1958, tó ní àáfàá mẹ́ta lọ́lọ́run sẹ̀rí rẹ̀ nínú àwọn wàlíyọ̀ Ọlọ́run mẹ́fà tí ń bẹ ń bàdàn, ìkan kú, òkú márùn. Gbogbo wa lè máa sọ pé àgbẹ̀ Ọlọ́run gbọ́ àṣegbà ṣe kọ̀ọ̀rọ̀ wa ń kọ́. Àáfàá yẹn sọ̀rọ̀ nípa àníyàn pọ́lọ́ ń rà níyàn òun bá níyàn òun ṣe rí tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀ àníyàn tèmi só mọ̀ mí lọ́ọ́ bìrì mi lọ́wọ́ àwọn tó jẹ́ nàkómíò nìbàdàn. Nígbà ọ̀rọ̀ ta lọ́lọ́run bẹ̀rẹ̀, mo pe gbogbo àwọn nàkómíò, ẹ pé ọmọ yìí, ẹ kì í lọ ojúṣe yìí lẹ́yìn lẹ́gbẹ́ ọ̀dọ́ mùsùlùmí. Pé sọmọ Ìbàdàn ni, àbára Ìbàdàn, àbọ̀mọ oko Ìbàdàn, àbọ̀mọ ìlú Ìbàdàn, ẹ pé ta níbo nílé rẹ̀, ẹ kì í lọ ibi gbogbo èèyàn ṣe káwọ́ gbéra ni. Gbogbo àwọn àáfàá wa táwa kóra wa jọ nísìnyí, tí gbà tí ìbáṣe nígbà táwọn ògo Ìlọrin mu, kí lójúṣe wa? Gbogbo àwọn àáfàá ńláńláńláńlá, kí lójúṣe wa nígbà tọmọ ẹ̀yìn sọnù ń lọ? Kí lójúṣe wa? Ṣé Ìsìláàmù náà là ń ṣe bẹ́ẹ̀ ni bí ọlọ́bẹ̀ ẹ̀yọ̀? Sẹ́mi ẹ ṣe mùsùlùmí, mo mọ tí mo bá lọ́wọ́ àwọn bàbá wa. Àmọ́ lásìkò tá a wà yìí, Ọlọ́run mú gbà rẹ̀ wá ní a wà á lo làákàyè, a tó wá tó jókòó wa jó pé báwo la ṣe fẹ́ ṣe Islam, báwo la ṣe fẹ́ ṣe ilẹ̀ Yorùbá. Nígbà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ táwọn eléégún bá ń bọ̀ tí wọ́n pàlù, ìbílẹ̀ yìí náà sọ pé wọ́n kọlu bìkan, wọ́n yìnbọn bìkan, àwọn eléégún ń pàlù ní tí wọ́n bá ti fẹ́ wọ mọ́sálásí. A ti gbàgbé táwọn eléégún ń pàlù gbára kí làwọn OPC bẹ̀rẹ̀ ní wàhálà bẹ̀rẹ̀, ti gbàgbé lódìgbò kálukú náà ń dúró. Ìbílẹ̀ kínní kan ni la gbé ìṣẹ̀ṣe, la gbé òòṣà, ọwọ́ àwa gbé lórí ju pé kájọ jẹ́ ọmọ ìyá lọ pé ìlú tá a wà yìí o, ẹlẹ́sìn ìbílẹ̀ ń bẹ́ńbẹ́ o, Christian ń bẹ́ńbẹ́ o, mùsùlùmí ń bẹ́ńbẹ́ o. Tẹ́lẹ̀kùn bá ti kan mọ́sálásí báyìí, wọ́n ó pàlù. Tí wọ́n bá tó kọjá mọ́sálásí ni wọ́n ó tó bẹ̀rẹ̀ ìlú. Olórin kan ti kú táwọn àáfàá ti débẹ̀, wọ́n fẹ́ kírun sí la, àwọn oní nǹkan wọn dé, ara yín kó ara wa ni. Àwọn àáfàá tó máa ń bẹ̀ wọ́n sì káwọ́ òkè, ẹ máa gbé nǹkan yín lọ, ẹ lọ síbẹ̀ síbẹ̀, àlàáfíà kí wọ́n wá yarí pé rárá o, àwọn ò ní gbà, ẹ ní gbà bọ́ wọn lára àwọn ni pé kì í sara yín. Ọmọ lọ ájì, ẹ ó kàn lè lọ ájì ní ara wa ní bá wa jẹun. Kò sì sí nǹkan tí Islam ṣàlàyé.
Ntọ́ tó lọ gbéra rẹ̀. Ìjọba Ọ̀ṣun mà wá.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ mà wà.
Àṣẹ máa kírun níbí káwọn abéèrè pẹ́sẹ̀ lẹ́yìn ìrun kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. So àwọn nǹkan yẹn láàrò papọ̀ mọ́ra wọn bí báwọn bàbá yìí ṣe ń kí àwọn ọ̀dọ́ wọn láyà tí wọ́n gbé eégún ní sí tí wọ́n máa fi eégún ba nǹkan jẹ́. Aláti kọ́ṣà.
Sọ̀rọ̀ eégún ni àáfà ẹ̀ má wulẹ̀ gbé gba bòmí, ọ̀rọ̀ eégún kọ́ ìlọ̀rọ̀ tẹ́ ẹ sọ.
Tí wọ́n sì lọ gbà pé
Fídíò yẹn ń bẹ o, fídíò yẹn ń bẹ. Ìyẹn tó jẹ́ ká ẹ lọ nú ọ̀rọ̀ àtúnṣe tẹ̀mí ń ṣe, ọ̀rọ̀ fọ́tò yìí ló bí ọ̀rọ̀ wá tẹ́ wá fi yà sọ́tún, tẹ́ fi yà sósì. Ọ̀rọ̀ fídíò yẹn ń bẹ o, méjì ni o, ó ń bẹ o. Ẹ má wulẹ̀ gbé lọ ọ̀rọ̀ eléégún kankan kọ́, ọ̀rọ̀ ti ìtàn tẹ́ fẹ́ fi rídíkù ran Yorùbá ìní. Ìtòsí fà ẹ sì kọ orúkọ mi bẹ́ẹ̀ lára caption yín, ẹ kọ bẹ́ẹ̀, ẹ kọ orúkọ mi bẹ́ẹ̀, Ààrẹ Lájí Abbas Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, ẹ kọ bẹ́ẹ̀. Níbi tòní náà tẹ́ ẹ ṣe náà bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ bí sí náà nìyẹn. Ọ̀rọ̀ ní ṣókí fún Ààrẹ Lájí Abbas. So direct ni. Èyí náà dẹ̀ sọ nínú ìbẹ̀rẹ̀ wọn pé ẹni tó mọ̀tàn ni, tó gbìyànjú fún tàn ni, bẹ́ẹ̀ pilẹ̀ tí ẹ̀ sọ. Àwọn tó didi ọba fi mọ̀ pé mo mọ̀tàn, tájọ àgbáyé fi mọ̀ pé mo mọ̀tàn, tí gbogbo lọ́ba lọ́ba fi mọ̀ pé mo mọ̀tàn. Èmi sì kọ́ Ọlọ́run ọba ni, yìí sì mọ̀ nǹkan kan àfi tọ́lọ́ ní ìmọ̀ náà mo mọ̀.
Tó bá délẹ̀ tán, àwọn ni wọ́n àti títí dárúkọ wọn nù. Ọ̀lẹ́ wọn pa pé ká ṣe sùúrù pẹ̀lú àwọn ẹlẹ́sìn mi, ẹ̀ sábà gbégé pẹ̀lú kèfèrí sáwà pa ní ta ló lọ́wọ́ pa ẹ̀yin tí mo kọ́ ilé sí chọ́ọ̀chì ló wà níbi ẹ̀yìn mọ́tàsí wa. Àbẹ́ẹ̀kọ́ lọ́ndì tó wà wájú mọ́tàsí ní ìsìn kírísítẹ̀nì, ẹni tó ń fọkọ̀ ní ọ̀wájú wa ní ìsìn kírísítẹ̀nì ní ká wọ̀ wọ́n lọ́mọ sọ fún wa bá sì pé pẹ̀lú kírísítẹ̀nì. Ọ nídìí kọ́ ọkọ wa àti ń gbáyé ọjọ́ ti pẹ́.
Ìwọ ni ọ̀ràn tara rẹ.
Ìjọ wo ló dáyé? Ìjọ wo ló dáyé tó ti ń gbáyé kọ́? Sọ ọjọ́ orí rẹ. Ìjọ wo ló dáyé tó ti ń gbáyé ọjọ́ ti pẹ́? Sọ ọjọ́ orí rẹ. Ìjọ wo ló dáyé tó ti ń gbáyé tọ́jọ́ ti pẹ́? Ìbí ni kí n rán tara mi. Ọ̀rọ̀ Islam mo tó sọ tó kàn mí, mùsùlùmí ni mí, mùsùlùmí ni mí, ọkàn mi ó sì kànràn mi, ogún ọ̀ràn mi sì ni. Bàbá tó bí mi lọ sójú ogun, ó ṣe ìmáàmù lójú ogun, ó tún dé. Nígbà wọ́n sì fẹ́ aláwo wọn kí wọ́n kọ́ mọ́sálásí Jímọ̀ sí sẹkítírìàtì Ìbàdàn, nígbà tó ṣe pé kò tiẹ̀ sí mùsùlùmí níjọba, wọ́n ń kóra wọn jọ, wọ́n ń kírun, àwọn kan bá lọ sòfófó jẹ́ ń bẹ̀ wọ́n ẹni wọ́n ń bẹ ní gómìnà ológun gbà náà. Bàbá wa sì lọ́kọ́ jẹ́ ń bẹ̀ wọ́n bí ẹ ṣe ń lo idà lójú ogun. Gbogbo àwọn Ọbásanjọ́ lọ́mọ bàbá àti bàbá tó bí èmi. Àwòrán tí bàbá tèmi sì yà ní ogun Hitler ń bẹ pẹ̀lú okùn apá rẹ̀. Wọ́n wá lọ bí jẹ̀ǹbẹ̀ wọ́n ṣe ní bàbá inú rẹ̀ dùn. Jẹ̀ǹbẹ̀ wọ́n tó jẹ́ kírísítẹ́nì ni ló fún wọn láàyè ibi tí mọ́sálásí sẹkítẹ́rìàtì Jímọ̀ sẹkítẹ́rìàtì wà nìbàdàn lónìí. Bàbá tó sì bí èmi fi 30 ọdún gẹ́rẹ́gẹ́wé láwàní. Wọ́n ti ń kírun fún wọn ní ọdún 1976 kí wọ́n tó wá wé wọn láwàní ní ọdún 1980, kí wọ́n tó wá kú ní ọdún 2010. Sòsèmi lọ́sẹ̀ a máa júwe ìsìláàmù fún pé kí n rán tara mi. Ogún ilé wa ní ìsìláàmù. Nínú àwọn tó sọ pé tẹ̀síìrì tá a sì ń lò, ọwọ́ la fi hún ìdì kọ̀ọ̀kan tó báyìí mẹ́ta sí ni tó ga báyìí ni. Tí wọ́n bá pa mẹ́tẹ̀ẹ̀ta pọ̀, tí wọ́n bá gbé léèyàn lórí, yọ́mọ̀ pòun rẹ̀ rù. Láyé ìgbà tí wọ́n máa ń wá bá wọn wá pépà wá láti Cairo ni. Èmi ni wọ́n bá wí kí n rán tara mi. Tó bá ti dákọ lé yín, tó sì dákọ àfáà rẹ láàmú bó ṣe mọ nínú ẹ̀sìn.
Àmọ́ bá a ṣe mánéjì ìlú wa, a sì mọyì nǹkan táwọn kírísítẹ̀nì àbí tí wọ́n jẹ́ ẹlẹ́bọ tí wọ́n fojú wa rí, tó sì jẹ́ pé àwọn fáwọn èèyàn wa ní sùúrù náà.
Ọjọ́ ń fi sáàrin ara wọn ní ìlà wa ń sọ yọ́mọ fi sáàrin ara wọn. Níbòmíì wọ́n yan mùsùlùmí jẹ, níbòmíì mùsùlùmí wọ́n yan èèyàn jẹ. Gbogbo tí ń ṣẹlẹ̀ nílọrin náà ní ìsìn báyìí, lójú ogun àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà wọ́n ń yàn àwọn jẹ ni. Ẹni tí ẹ lọ bá nínú ṣọ́ọ̀pù rẹ̀ tó ṣe pọ́ mọ́ Ìlọrin ni, tí ẹ lọ bá ń ṣọ́ọ̀pù ẹ̀ tó ń ta electronics, tí wọ́n ní rárá, àwọn fún lọ́jọ́ 7, àwọn fẹ́ gbóbìnrin kan létí. Kí lè yùn? Ṣé ìyẹn tanú àbí ìyẹn jẹ? Ìjọ wọnú ara wọn ni. Ṣùgbọ́n àfáà á wàá dúró pẹ̀lú sùúrù, àjọbára wa ṣe. Ìjọba máa ń pe, tíjọba ìpínlẹ̀ kan bá ń ṣe nǹkan, wọ́n fi máa ń pe egun ọ̀tún, wọ́n ó pe mùsùlùmí, wọ́n ó pe christian, ẹni tó bá jólú àwọ̀ òlu wọ́n ó pè é. Kí ló fà á tíjọba fi declare? Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó fún wọn lọ́lùdé, Ọ̀ṣun, Ògùn àti Èkó wọ́n fún wọn lọ́lùdé. Nígbà pófin ni. Nígbà wọ́n wá fún wọn lọ́lùdé o, ẹ wá dákọ̀ agbára tá a ní tá a lè sà lórí wọn pé kí wọ́n mọ̀ fún wọn. Nípínlẹ̀ Ọ̀yọ́ nìsín, ọlùdé àwa mùsùlùmí ti ju ti christian lọ. Christian, ọlùdé Christmas, ọlùdé Easter, ọlùdé ti January 1st kìí ṣe fẹ́nìkan kan, tìjọba ni ló fi jọ́pọ́jọ́ kan dondo ni pé gbogbo ètò tá à ń ṣe é bọ̀ o, ìjọba ó celebrate á ẹ̀bùn ní nílé iṣẹ́ ni ní gbogbo ẹ̀ ni ọkàn gbogbo ìlú àti mùsùlùmí àti ẹni tí èsè mùsùlùmí, ọlùdé state ni. Ṣùgbọ́n àwa mùsùlùmí àgbọ̀lùdé ààwẹ̀, ìtúnu ààwẹ̀, àgbàtiléyà, wọ́n ó fún wa lọ́lùdé molud nabi, wọ́n ó tún fún wa lọ́lùdé ìjírá. A sì bínú, kírísítẹ́nì ò sì bínú pé ó ti pọ̀ jù. Wọ́n ti ń fún wa lọ́lùdé ìjírá ń bàdàn báyìí, wọn ò bínú pé ó ti pọ̀ jù. Ìyẹn táwọn náà ò sì fi ní bínú lọ́sẹ̀, àwọn wọn lọ́lùdé méjì tá à ń gbà lọ́sẹ̀, Sátidé àti Sunday. Àwọn kan bẹ tó ṣe pọ́jọ́ Sátidé làwọn ọmọlẹ́yìn kírísítẹ̀ tí wọ́n ń jọ́sìn, àwọn kan bẹ tó ṣe pọ́jọ́ Sunday ni. Ìjọba Gẹ̀ẹ́sì àwọn ò fọlùdé kankan lẹ̀, kò sí tọ́ka wọn pẹ̀lọ́rọ̀ ọlùdé. Nígbà táwa mùsùlùmí sì ń béèrè fọlùdé ọjọ́ Jímọ̀, bàbá Sheikh Adam ló jáde ńgbà yẹn pé à ń fìràn nu, pé tó yẹ ká béèrè fún kọ́ ṣẹ̀ríà ló yẹ ká béèrè fún.
Wípé a ti ń gbọludé méjì tẹ́lẹ̀, á wàá fìkan kún ọjọ́ 4 láwa máa fi ṣiṣẹ́, ṣé ọrọ̀ ajé wa sì gbé. Láwọn orílẹ̀-èdè míì nílẹ̀ Lárúbáwá, àwọn gan ti ń yí ọludé wọn kúrò ní Thursday, Friday, wọ́n ti gbé sí Saturday, Sunday, kó bàa lè ṣe rẹ́gí pẹ̀lú ètò àgbáyé. Nígbà tó ṣe pé nínú Àlùkùránì lọ́nà bá ti kírun tán lọ́jọ́ Jímọ̀, ká tó fọ́n ká mọ bá káràkátà wa lọ. Lọ sí ṣọ́ọ̀bù rẹ lọ́jọ́ Jímọ̀, ti ṣọ́ọ̀bù rẹ kó lọ kírun, tó bá sì ti kírun tán, tó padà sẹ́nu iṣẹ́ rẹ. Ọlọ́run ò fara ni wá. Tó yóò máa wọnú ara wọn. Bó o lè yóò sì ti sọ̀rọ̀, tọ́rọ̀ bá sì ń jáde, tí bá ń jáde báyìí náà, bó o lè tọ́jọ́ máa fá òsè ní sọ̀rọ̀ lórí gbá báwọn bàbá tí wá ṣe ń ṣe rèé, bílẹ̀ ṣe rí nìyí. Ìkẹ́tọ́lọ́run sì ṣe fáwa lórílẹ̀‐èdè pọ̀, téèdélé Haúsá gan ni, téèdé brọ̀nù.
Wọ́n á mọ̀ kìkì wọn nílò ni. Torí tí wọ́n bá tó àwọn ẹlẹ́bọ ni ó máa fẹ́ ṣe nǹkan tí wọ́n fẹ́ fi dá wàhálà lẹ̀. Ọ̀ṣun Òṣogbo là ń gbọ́, ìjọ wo la gbọ́ fún lọ́rùn yìí tóbi dígbà lọ́sọ̀ọ̀sùn lọ́rùn.
Wọ́n mọ wọ́n yọ ọ́ ṣe, kìí ṣe pé kò sí gba wàhálà dé ni. Àwọn ọlọ́sùn ń bẹ nílọrin dáadáa, ṣùgbọ́n gba wàhálà dé, àwọn ẹlọ́sùn ń bẹ, àwọn oníṣègùn ìbílẹ̀ ń bẹ, wọn ò kọjá báńdírì wọn ni tí wọ́n fi wọ́n sí. Ṣùgbọ́n gba wàhálà dé, táwọn náà fẹ́ máa lè àsìpẹ̀ láwọn ọ̀tá àta ni wàhálà dé, táwọn oníṣègùn ìbílẹ̀ ò sí ń bẹ ni. Èmi ṣiṣẹ́ lórí rédíò nílọrin, gbogbo wa alẹ́ báyìí oníṣègùn náà gborí rédíò kan, ìyá ọlọ́sùn, bàbá oníkinní kan, bàbá onígíláàsì, bàbá oníkinní kan. Ọ̀tọ̀ sì ni lóòótọ́, ọ̀tọ̀ ní ṣègùn, ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní ṣègùn, ọ̀tọ̀ lẹ̀sìn. Bẹ́yìn bá dúró déédéé, ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ àáfàá tẹ́ ẹ̀ mọ̀ nípa àwọn èèyàn wa tí ò sì gbọ́dọ̀ tẹnu wa jáde. Tọ́lọ́lọ́ ní ká má sọ kọ́rọ̀ èèyàn. Nígbà ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀, ẹni tó ní ẹnu ìlú pè mí tí wọ́n sì rí nǹkan wípé ààrẹ tí ó káre pé ara tá à ń sọ nìyẹn o, gbogbo àwọn èèyàn rẹ ní ìsìn wọn ò ní mọ̀ pé tó ń sọ òdodo ni o. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní ka nǹkan lẹ̀, tẹ́ ka nǹkan lẹ̀. Èmi gan tán sì ń bá sọ̀rọ̀, àmì sì ń díjì láwọn èèyàn wa tá à ń pè ní èèyàn. Àlódìjọ́ tẹ́ ẹ bá kú, tẹ́ bá gbé yín wọ sàárè kẹ́ tó dára yín mọ̀, bẹ́ẹ̀ bá gbéra yín pamọ́ páyé ọmọ ìrìnsẹ̀ lè gbéra yín pamọ́ fọ́lọ́run.
Yorùbá versus Fúlàní, iṣẹ́ Yorùbá versus Fúlàní. Ó dà nísìn Yorùbá versus Fúlàní, ẹni tí ń pariwo nínú wọn nísìn wípé àwọn dáná sun gbogbo mọ́ṣáláṣí, kí ló dé òsọ bá wọn lọ dáná sun lé Fúlàní?
Ẹjọ́ dáná sun kárí ṣèbíjọba ń bẹ́ẹ̀ lù kí wọ́n gbé.
Àwa náà sì À ń gbọ́n jù yín lọ. Ọgbọ́n tá a fi mú yín láti ilẹ̀ òun náà tẹ́ẹ̀ fi rí bí ṣe jù bá ń lọ, Ọlọ́run tó máa pa àwọn àmì náà. Àwọn nǹkan tá à ń sọ, tó bá jẹ́ bára wa ní ọ́, kì í ṣe bọ́ ti sọ̀rọ̀ nù.
Èmi ẹ sara tẹ̀yìn, mùsùlùmí lèmi, èmi ẹ sara yín, èmi ẹ sara yín, ṣùgbọ́n mùsùlùmí lèmi, torí mi sì pé, torí mi sì pé ẹ̀dán pé rẹ̀ nù ẹ̀dá àbíbo ló wà. Àwọn Ìlọrin tẹ́ ẹ̀ ń bìjà gan, àìmọye àwọn àáfàá ńláńlá títí di ọwọ́ ọ̀rọ̀ lẹ́ làwọn èèyàn ń pè mí, because most of people mọ̀ mí. Àmì ẹ̀yẹ nígbà mo wà nílọrin, ilé àfẹ́ ẹlẹ́hà, àmì ẹ̀yẹ ń bẹ tó gbé lára àwọn balógun Ìlọrin ni wọ́n wá gbé e fún mi. Èmi ò sì lọ Ìlọrin jọ́ náà torí mo a ní ètò tó jẹ mẹ́rọ̀ mọ̀lẹ́bí tí n gbọ́dọ̀ mọ́ wà ń bẹ̀. Mo rán èèyàn lọ ni tó gbé jọ́ náà, gbogbo àwọn alájà bá sì dà, alájà bá sì dà, alájà bá sì dà nílé àfẹ́ ẹlẹ́hà nílọrin, bàbá bá lọ ẹlẹ́hà nílọrin, òdúlé mi. Àwọn tó sì jẹ́ ìpìlẹ̀ àáfàá nílọrin, tẹ́ bá ti ń gbọ́ mọ́ta làwọn wọ́n mọ tí ń sọ̀rọ̀, wọ́n mọ tí ń sọ̀rọ̀. Àìmọye àwọn àáfàá ńláńlá tí wọ́n pè mí. Nígbà lómi bá gbọ́ ọ̀rọ̀ pé báyìí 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 lọ́rọ̀ ṣe rí, níta ń sọ ní ẹjọ́ yé wa. Lónìí olónìí, èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ pè mí, wọ́n lọ́tọ̀ ni àníyàn táwọn fi pè mí, ọ̀tọ̀ ní táwọn gbọ́. Mo sì máa ń sọ, ṣé mo ẹ̀sẹ̀ ń pariwo ni pé Ìsìláàmù lọrin odidi ni tiwa nílẹ̀ Yorùbá àbọ̀ ni. Wáàsí tẹ́ẹ̀sẹ̀ lílọrin kọ́ lẹ́sẹ̀ bì, wáàsí kìí ṣe gbogbo wáàsí ní lọ sórí afẹ́fẹ́. Nígbà bá ṣe wáàsí tá a bọ́ sórí afẹ́fẹ́, tá a bẹ̀rẹ̀ sí ní pariwo, tá a ṣe gbogbo ẹ wá ní kí wọ́n mọ́ fèsì, tó bá fèsì yọ ọmọ bí wàá nú nítorí tábà ti ń sọ̀rọ̀ ìbẹ́ nìkan ló lóun lọ yàgbẹ́ Ọ̀ṣun Òṣogbo, ẹ sì ní wọ́n mọ́ sọ̀rọ̀. Islam kọ́ wa lẹ́kọ̀ọ́. Ìjẹ́ mùsùlùmí wo ní ká ṣàbòsí. Báwọn kan ni wọ́n ń pè mí tí wọ́n fẹ́ rà mí bọ̀dì.
Tẹ́fẹ́ máa kọ́ mi kí n máa dọ́gbọ́n sí i, wọ́n mọ̀ pé gbogbo tí mò ń sọ fact ni, kí n máa dọ́gbọ́n sí i. Láà á jọ sọ tó tá a bá dọ́gbọ́n sí i, yóò tó padà jáde. Àmọ́ tá a bá jọ sọ gbogbo ń tá a fa ìjókòó, ìjọba lọ́lágbára, ìjókòó tábìlì ní ọkàn. Ẹ̀yin ọ̀fẹ́ bá wọn jókòó, ẹ bá sì lẹ́ẹ̀ bá wọn jókòó, wàhálà náà ni ó máa ṣẹlẹ̀. Kí wàá làwọn àjọ wà ń lù sí? Kí lájọ wà ń lù sí? Á bára wa jókòó. Tá a bá bára wa jókòó, á jọ sọ̀rọ̀, òfin ọjọ́ wà. Ẹ̀yin lè bá mi sọ̀rọ̀, àáfàá Kéwúsọlá, ẹ lè bá mi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àáfàá pé àyìn tí ọ̀rọ̀ Ọlọ́run wí ni kí n gbọ́. Ẹ lè bó níṣẹ̀ṣe àbí Christian sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó lè mọ́ gbà. Ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n bá wọn náà sọ̀rọ̀, èèyàn oníṣẹ̀ṣe wọ́n bá wọn náà sọ̀rọ̀. Gbogbo lórí ìpàdé ìjókòó tá a bá gbé ni pé bóò láti fẹ́ jọ gbé ayé o, tá yóò fi dá o, tá láàfin ò fi wà ń lù. Ìjọ tá a ti ń pariwo kùránì, sáyẹ́ǹsì, ṣe gbogbo ẹ̀, ẹ̀dá kan tá a rí ṣe nílẹ̀ Yorùbá, àwa mùsùlùmí bíi àti nílẹ̀ Lárúbáwá. Àwọn Lárúbáwá náà, àwọn kèfèrí ẹlẹ́bọ kọ́ ni wọ́n ń kó mọ́ra tán bá wọn ṣe nǹkan. Wọ́n ó ṣe mọ́ tírèènì rélùwéè, fastest train, 40 minutes ni ó lò láti Dubai dé Saudi Arabia, ní ìrìn tó mọ́tò ń lò 9 hours 14 minutes. Japan ló ń bá wọn ṣe. Èmi ò wá mọ̀ bóyá Japan yìí ṣẹlẹ́bọ àbí India ní ìṣẹlẹ́bọ. Wẹ́bsáìtì tá à ń lò, àwọn tó ń design wẹ́bsáìtì jù lónìí ní India. Àwa lè lọ ọbẹ̀ ká kó àwọn ará India wá, kí wọ́n wá káwọn ọmọ wa ká develop technology. China àti India ló ń ṣe fóònù jù láyé lónìí. Nígbò ní India náà bẹ̀rẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní develop ní technology. Àwa yìí náà ni gbogbo nǹkan táwọn dẹ̀ ti ní tẹ́lẹ̀ làwọn tó wá ń gbé dìde padà, wọ́n ń wọnú sáyẹ́ǹsì ibẹ̀. Àwa yìí náà ní ká condemn tiwa. Ẹ̀sìn bẹ́ẹ̀ mẹ́nu débẹ̀ tẹ́ mo sọ pé mo ní Ifá ìparọ́ bẹ́ẹ̀ ni. Ibi tó dá mi lójú ni pé mọ̀ ìjìnlẹ̀ ní Ifá. Ṣé wàá torí pé mo jẹ́ Ìsìláàmù tí wọ́n wá ń bá bọ̀ ní táwọn kan ń lò wọ́n, ó jẹ́ torchlight wọn.
Wọ́n láti correct ara rẹ lórí ẹ̀. Ó sì lè àwọn òsì náà ní wọ́n dẹ́rù ẹ̀.
Ìdẹ́rù bò òdodo ọ̀rọ̀, mo sọ pé kọ́ ọmọ ìdérí ogun.
Ọ̀gá tara rẹ lásán ni. Kódà ẹ wá máa wo, wọ́n fẹ́ fi àwọn kankan yé tí ò yé.
Ẹ ókè, mo fẹ́ gbọ́.
Nínú ọ̀rọ̀ kan tó fẹ́ tọ́ ní tẹ́lẹ̀.
Bí ọmọ
Ó lè yẹn lè jagun láàrin ọdún 2 tọ́wọ́ a máa mú evidence òru ọjọ́ kan péré wá, kí ló ti lọ ní nǹkan bíi 16 or 24 months tó ti kọjá, kí làwọn kan tó ti lọ sẹ́yìn? Kó máa sọ bàbá sí ìlú ẹ̀ náà.
Mo ti sọ ṣáájú, gbogbo tí ń lọ nílẹ̀ Yorùbá nípa ọ̀rọ̀ ẹ̀sìn, kò sí ìkan táwọn ò mọ̀. Yálà lọ́dọ̀ mùsùlùmí àbí lọ́dọ̀ Christian, information máa ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá a bá rí, èèyàn kàn wò. Ìjọba ò dẹ̀ sùn, ẹ rò pé ìjọba sùn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì bẹ tá a ṣe láàrin ìlú tá a rò pé ìjọba ò rí. Tíjọba bá tẹ́ dẹ̀ fọ́ bẹ́ẹ̀, rọ́ọ̀mọ́ bà wá ní pé ẹ rí gbogbo eléyìí náà. Ṣé ẹ rò pé ìjọba sùn? Ìjọba tó ní DSS ní state kọ̀ọ̀kan, ṣé ẹ rò pé wọ́n kàn ní wọ́n lọ jókòó ńbẹ̀, wọ́n máa mu kọfí ni? Ìjọba ò sùn, kò sì sẹ́ni tíjọba ò monitor nù wa. Bí mo ṣe ń sọ̀rọ̀, ìjọba mọ àwọn tí ń pè mí, wọ́n mọ àwọn tí mò ń pè, wọ́n mọ bọ́rọ̀ ṣe ń lọ. Kìnnìkìnnì kò sí ìtọ́pamọ́ tíjọba ọmọ, ṣùgbọ́n ìjọba máa ń lo ọ̀nà pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó sùnwọ̀n èèyàn bá sì kún ìjọba èyí dìde sọ̀rọ̀. Níjọ ta lọ́lọ́run sun àlùkùránì ṣèjọba ò rí? Ṣùgbọ́n ẹ sọ ìgbésẹ̀ níjọ́ tó sun àlùkùránì tí àwa mùsùlùmí Ìbàdàn gbé ńjọ́ náà lọ́hùn, ẹja rí. Yálà o ẹ fòfin gbé ni o, yálà ẹ lọ bá ní o, kí ló ṣẹlẹ̀? Ṣèbí ńjọ́ tí Sheikh Akéwùgbà góòlù rí i, ṣe bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú ni. Kò tó pẹ̀lú náà tó bọ́ ta, ó tún bẹ̀rẹ̀ sí ta lọ́lọ́ yìí náà ló tún bẹ̀rẹ̀ sí ní pé Sheikh Akéwùgbà góòlù ní Akéwùjẹlẹ́dẹ̀. Ṣé ọ̀rọ̀ yìí ò tún wá gba sùúrù? Ọwọ́ ẹ dákun, gbogbo àwọn tó wá jó níṣẹ̀ṣe ìpìlẹ̀ tẹ́ ẹ mọ̀, ẹ dákọ ọmọ ẹnìkan tí ń ṣe bẹ́ẹ̀ ní rúnú wọn. Ẹnìkan send kinní kan sí mi lónìí, ó lóun àti ọmọ bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùbà àwọn jọ wà pé wọ́n lọ́mọ obìnrin kan tó jẹ́ mùsùlùmí. Bí òótọ́ ni bí irọ́ ni, mi ò tí ì verify rẹ̀. Ṣùgbọ́n tèmi mọ̀ ní wípé ṣé nínú ìdílé wọn kò ní sí mùsùlùmí, kò ní sí kírísítẹ́nì ńbẹ̀? Ṣé ò ní sí mùsùlùmí, kò ní sí kírísítẹ́nì ńbẹ̀?
A wà ní kílù ọmọ ìdàrú.
Àwọn sọ̀rọ̀ nípa pé ẹ Ìbàdàn nígbà wọn akógun wá, wọn fẹ́ yan ọba lógun kan, wọn á ní wọn lọ dẹ̀gbẹ́, ẹ bá sì ní wọn dẹ̀gbẹ́, wọn gbọ́dọ̀ kógun jàlú kan ni. Wọn á lọ Ẹdẹ, wọn á wò dá Ẹdẹ ò mọ̀ sẹ̀ wá, wọn tún á mórí lé lò ó dá sí ìlú wá sẹ̀ wá. Àbọ̀ àwọn tó máa ń tọ́ ń sọ ọ́ ń sọ ìtàn àwọn baba ńlá yín pé ìkà ni wọ́n tó bá understand.
Bàbá wo èsèkà gbà tó mọ̀ tán, tó mọ̀ tán. Now, Ẹdẹ ń bẹ lábẹ́ Ògbómọ̀ṣọ́. Nígbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò Tóyè jẹ Àkànní Alébíoṣù tó gbógun lọ Ògbómọ̀ṣọ́, mo ti sọ kí àṣegbé Ìlàrí Ọlọ́fà kó tó yanjú ẹ̀, kí Ẹdẹ ó tó túbá. Kí ló fà á? Wọ́n fẹ́ gba Ẹdẹ kúrò lọ́wọ́ Ògbómọ̀ṣọ́, fẹ́ gbà sábẹ́. Kí dẹ̀ ní ń fa wàhálà? Ní pé ẹjọ́ bá mọ wàhálà, àwọn politician ti ń fa wàhálà. Ẹdẹ jẹ́ ìlú oníbodè, ìlú oníbodè, bodè bodè, owó bodè wọ́n ń gbà. Ìlọ́fà títí mi fi lówó rẹpẹtẹ ńgbà náà, nígbà tí ìsákọ́lẹ̀ ọ̀ lọ sí gbogbo owó bodè ìsákọ́lẹ̀ tí ò lọ sí Ọ̀yọ́ mọ́, gbàdá wọn fẹ́ gbà sábẹ́. Eléèpo òun wà láàrin wọn. Ẹdí ọ̀sẹ̀ wá ibẹ̀ mo sin bàbá mi sí, bí ìyá rẹ̀ tẹ̀ ó làgbà bàbá rẹ̀ náà ló sin bẹ́ẹ̀. Ọ̀dà àṣà lè sanwó lọlé. Báwọn jagunjagun ṣe ń lo fà, kìí ṣe pé ní ibú ni wọ́n, bí jagunjagun ṣe ń lo sáà wọn nu. Àwọn wo ló ṣe jàǹbá fún wa? Gbogbo àwọn bàbá wa náà wọ́n lo sáà wọn bọ́lá ṣe ni wọ́n lò. Ṣe báwọn ti mì iná ni wọ́n ṣe jàǹbá fáláàfin Olúkúewu ọlọ́mọ̀tàn débẹ̀ wípé tí mẹ́ẹ̀ẹ́dẹ́ wà lára àwọn tí wọ́n líìsì pé táwọn bá ti jagun táwọn ọ̀pá wọn. Tí ọba àbàrùbá ń bi Aláàfin Olúkúewu pé èwo lélẹ̀ tó lóun sì sanra dáadáa ni, à eléyìí náà ń lọ́ra ni, ó tẹ́ ẹ̀kọ́ máa kó gbowó oníbodè wá tí òkú wá ti fi ń jẹ. Inú ìgbà tí wọ́n sì láwọn ọ̀lọ́bẹ̀ mọ́, agbára wọn ò gbé, a lè sanwó lọlé, ẹja lọ sí lòbù torí àwọn fẹ́ gba gbogbo bẹ̀yẹ sábẹ́. Gbàtẹ́ ẹ̀ mọ́ tán pè lógun, wọn ò fẹ́ kó ṣe pé gbogbo àlá wọn ibi tó ṣe pé ibi táwọn ẹsẹ̀ mọ́, ibi tó pé àwọn ọmọ ogun ọ̀tá wọ́n wá ti ní bẹ́ẹ̀sì sí tó gbé bẹ̀, wọ́n wá ti wá máa, wọ́n ti wá máa fi ọjà jẹ wọ́n. Wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ yẹn padà. Iná wọn sì ṣe ọ̀dà. Kí nìdí tí Òṣogbo fi ránṣẹ́ sí Ìbàdàn nígbà tó ṣòro fún wọn? Kí nìdí tí Akìrun fi ránṣẹ́ sí Ìbàdàn nígbà tó ṣòro fún wọn? Torí pé n tá a ti gbé kalẹ̀ ní ọdún 1838 ni. Ọ̀ ń sọ ìtàn gbogbo tó ọ̀sẹ̀ náà sóò tó ń bìjà, ò ń bìjà àwọn Fúlàní ọmọ ìyá rẹ ni, ó sì lọ́ọ̀ ní wọn lọ́rẹ̀ẹ́.
A ní kákan sọ fẹ́rẹ́ káwọn tó jágbàlagbà ó máa rántí pé àwọn nǹkan bàjẹ́ lásìkò lóòótọ́, odidi bí ọdún 2 àwọn nǹkan bàjẹ́ gan jìnnà, ẹ̀mí ṣòfò, dúkìá ṣòfò, business ṣe kí ni, ó collapse, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló paralyze. A sì ti sọ fún ìjọba àti bájọba sọ̀rọ̀. So ọdún retí pé bá sọ̀rọ̀ nǹkan ní ìlú Ìbàdàn tó máa pa àwọn èèyàn jọ militant níyìn náà, ìjọba ilé ṣe gbé ṣé gómìnà Ọ̀yọ́ State ní wàá máa wòran tẹ́ máa sí
Àwọn bàbá rẹ ní militants, kò sí militants nìbàdàn. Ìbàdàn gbáradàradà wọn bàbá tiẹ̀ tó bá jẹ́ militants ni.
Àbí Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams ló wà ní tò ó ń declare war kan níbẹ̀ o, gómìnà Lagos State yóò sì máa wòran, Ọ̀yọ́ State yóò máa wòran, Ọ̀ṣun State yóò máa wòran.
Kò sẹ́ni tó fẹ́ jà, ṣùgbọ́n tẹ́ bá fẹ́ jà ní sùn. Nígbà àwọn Fúlàní wọ ogbonúgbó wa, àwọn gómìnà wa ṣe gbé Àmọ̀tẹ́kùn dìde tán flush wọn out. Ní jẹ́ pé Yorùbá ò sùn nu, gbogbo ètò yín la mọ̀. Nígbà àwọn Fúlàní gba gbogbo nugbó, níbo lẹ́yìn wà ńgbà náà? Ṣé kọ̀kẹ́ yín káwọn gómìnà tó pera wọn jọ kí wọ́n tó wá gbé àwọn Àmọ̀tẹ́kùn dìde ká tó ọ̀sẹ̀ tí wọ́n ìjọ tí wọ́n sọ sẹ́ni gàngàn, gbogbo yín sóńjọ́ náà lọ́hùn tí wọ́n dáná sun ààfin sí gàngàn, ìrònú ẹ̀ lọ́pa kábíyèsí ẹ̀sùn ńjọ́ náà lọ́hùn.
Wòran tí wọ́n fi máa kó ogun kọjá ní gbogbo àwọn area yìí láti fà yín lé ìjọba lọ́wọ́. Àwa gángan la máa ń tà ń sí.
Ẹ mọ̀ tẹ̀ ń ṣe o.
Ìwọ lọ̀rọ̀ ò tí ì yé.
Ìwọ lọ̀rọ̀ òye, ọ̀rọ̀ yé mi, ọ̀rọ̀ yé mi, ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀, ọ̀rọ̀ ìlú ọ̀tọ̀, ọ̀rọ̀ ìlú gbogbo wọ́ọ̀jọ ṣe.
Nígbà tí kábíyèsí Olúwo tí wọ́n ń pariwo kò sí kinní kan, nígbà gómìnà gbégbèsè nísìn, wọn ò jáde, wọn ò sọ̀rọ̀. Ṣèbí nítorí ẹ̀ ní mufti ilé rẹ̀ ó ti lóun ẹ̀ ṣe mufti Olúwo, mufti ilé rẹ̀ tó fi wá gba Ìlọrin lọ pé fún mi pankẹ́rẹ́. Olúwo ọ̀gbọ́rọ̀ torí pé mùnáfìkì lolúwo tó bẹ̀rẹ̀ sí ní àti wọ́n ẹ̀ náà lọ́mọ̀ pé mùnáfìkì bóun nìkan lọ́wọ́ ẹ̀ ṣe mùnáfìkì àbọ̀ lórí fídíò.
Ọ̀sọ̀ ọkọ̀ bá rẹ̀, àwọn kèfèrí ò sì ní gbà ọ̀lẹ̀. Wọ́n àwọn tó bá kó bá rẹ̀ láyé tó wá dálé àwọn ìyá rẹ̀ tó ti
Ẹ̀gbọ́n kèmí ní báyìí báwọn kèfèrí ò ní gbà lẹ̀. Àlìkíámọ̀ ti wá ti dáa, àwa ti gbé dáadáa láyé, a sì pàdé Ọlọ́run dáadáa wọ́ ṣàbùsí. So o ti dọ́run rí ná, o ti dọ́run rí ná, o ti mọ bá àlìkíámọ̀ ṣe rí. Tèmi èmi àti ó tiẹ̀ fojú kan ránjẹ́ náà, ọjọ́ títí ẹ ó tó ọ lẹ́rù, tí tèmi ó tó mi lẹ́rù. Wọn kèfèrí ò ní gbà ọ lẹ̀. Irú wọn ẹ bá sì tú wọn mọ́ ń bẹ́lẹ̀ bọ́ ṣe súnmọ́ àmọ̀ ní súnmọ́ káfàrú. Gbogbo àwọn àwòrán mi, gbogbo ìṣe mi tó bá yẹ lẹ́yìn pa lọ ṣiṣẹ́, àbí òun rí mi bí òun rí mi pátí gan tó tiẹ̀ jẹ́ tó jẹ́ ti ẹlẹ́gbẹ́ gan, wọ́n pe léré gan, orí mi ń bẹ̀rẹ̀, orí mi ń bẹ̀rẹ̀. Mo dúró nídùú ọmọ àfáà ni. Orí mi kí n wá máa lọ wájú eléré, kí n máa lọ náwó kí n nítorí pé eléré kan ṣàbí mo fẹ́ gbọ́wọ́ lójú eléré, wọ́n á máa ná ọmọ àfáà mọ́ta àlà náà nù.
Ọ̀lẹ́ nìyẹn. Ẹdẹ tẹ́ ẹ wá ń sọ jẹ́ n fi kankan yí ọbẹ̀. Ogun yẹn tí wọn kó ẹdẹ pèsè lásán.
Kí ló dé tí wọ́n fi kẹ́ni ní ìsìlájọ Tẹ̀gbọ́n pé yọ bẹ̀rẹ̀ sí ní pààlọ́, yọ bẹ̀rẹ̀ sí ní pààlọ́.
Ó ní tẹ́ ti ẹdẹ sí. Àfa àgbà ńlẹ̀ mọ̀lẹ́ Ibrahim Ajẹ́nijù ó ní ọba ké sí ní tìmí ké sí wípé ogun ní wọ́n ti ní ń bọ̀ yìí o, torí pé wọ́n ti ń kéde nìbàdàn pé kí gbogbo ọmọ ogun máa sára jọ, ẹdẹ làwọn ogun lọ sọ́wọ́n sí lọ dẹ̀gbẹ́.
Lọ béèrè sórí ìyún ìkànnù wá, lọ béèrè ọ lọ kí baálẹ̀ mi hẹ̀, lọ béèrè kí ló fà á, ọ lọ kí baálẹ̀ mi hẹ̀, á ní Ìbíkúnlé lọ sọ mí dì báyìí, ọ lọ kí wọ́n dárò lágbàlé, wọ́n ní baálẹ̀ ó ní ẹ ló oko ni Ìbíkúnlé ọ̀lọ́ lónìí o. Wọ́n fẹ́ kọjá, Ìbíkúnlé wa lọ ránṣẹ́ bá tì mí pé bàbá o, á gba orí oko yín kọjá o, ẹ̀yìn odi ni wọ́n sì máa ń dáko sí. Ọba ní rárá, olóhùn ti gbọ́. Ìyìnbá yín jà, afẹ́ kọjá lọ ogun ni. Ọba jókòó, ọba bẹ̀rẹ̀ sí ní fi oko jẹ, wọn ò lè jáde, wọn ò lè wọlé. Ọ̀ǹtì tí wọ́n tó tánràn rẹ̀ kò sí nínú ìtàn. Irọ́ ni irọ́ ṣe àdè àfa kan bá bá wọn, wọ́n gbin òwú lọ́jọ́ náà, ó sì wù lọ́jọ́ náà. Gbé fún àwọn eléyìí, wọ́n gbé òwú lọ́jọ́ náà. Àfa kan ọ̀dà tá àfa bá gbé òwú lọ́jọ́ náà tó wù lọ́jọ́ náà, kí lorúkọ àjẹ̀nú tó fi gbé sínú Àlùkùránì lèyìn náà? Ẹ̀dá akọ̀bí tánàbì ti gbé òwú tó wù lọ́jọ́ kan tẹ́sí fi wọn aṣọ lọ́jọ́ kan tẹ́ wá ń gbọ̀n. Àlọ́ ọ̀tàn lèyún, àlọ́ ọ̀tàn lèyún. Eléèpo ìlú òpósì ẹ̀ ọ̀dà ìgbà wọn dé lóbù, ìlóbù tí wọ́n dé, wọn ò pàpàjà ń bẹ̀, wọ́n jọ wọ́lẹ̀. Tẹ́yìn bá kí gbogbo Yorùbá ni wọ́n gbà, wọ́n ti ju wọ́lẹ̀ tí gbogbo ẹ̀dẹ tẹ́ láwọn ó sin Ìbàdàn tí wọ́n ti ju wọ́lẹ̀, kí ni wọ́n tó fẹ́ jà sí? Ìdájọ́ tí eléèpo dá ṣèbí náà fi rìjẹ́ẹ̀tì ẹni òjò bá wọn lọ sógun Òṣogbo. Ẹ lọ wò tá a kọ ní eléèpo tí mo pè ní Ilésanmí Dòjòyè, gbogbo ẹ̀ mọ clear ń bẹ̀.
Ojú ẹ̀tù gbogbo àwọn arẹwà obìnrin kíkó olówó kíkó dúkìá ìpalẹ̀ ẹ̀mọ́ ẹran ọ̀sìn ń tẹ́ fẹ́ ṣe náà kò sí kankan kò sẹ́yìn òfin kankan kò sẹ́yìn tó sẹ́yìn.
Irọ́ tí wọ́n ṣe tó náà fi wọ́n ṣe tìmí náà tó náà fi ń gbógun kí báwọn bàbá wa ẹ alágbára ní jẹun ta láyé ológun. Ṣé ẹdẹ ẹdẹ jẹ́ ìlú tọrọ ìlú ẹ̀sọ́ lẹ́dẹ̀ àwọn ọ̀jagun wọ́n bá má jagun ni wọ́n rí báwọn wọ́n pè yẹn ní ọlọ́fà náà kí tẹ̀lé wọn bá àwọn ọmọ kéékèèké tí wọn ò mọ̀ tẹ̀yìn tẹ̀yìn isa bí yín inú pé Ìbàdàn ni ò jẹ́ kété yín ọ̀sẹ̀ lórí ilẹ̀ Yorùbá. Ìtì bẹ́ẹ̀ bá bí ẹ bá mọ oore ni kò yẹ kẹ́ bù rárá o, bí ẹ bá mọ oore ni kò yẹ kẹ́ bù rárá. Ìbàdàn sọlẹ̀ Yorùbá di nǹkan ọ̀gbàgbà tó gbára àlú sílẹ̀. Bí ẹ bá mọ oore ni kò yẹ kẹ́ bù rárá. Ṣé gbogbo ẹdẹ kọ́ làwọn Fúlàní fẹ́ kó? Gbogbo ilẹ̀ Yorùbá kọ́ wọ́n fẹ́ kó? Dandandandan.
Àwọn àfáà lẹ́yìn àtọ́ba wípé ẹja lọ sẹ́yìn ìlú gbogbo wọn gbà wọlé ibi báyìí ni. Wọ́n ní àwa náà fi àṣírí tíra hàn wọ́n lónìí.
Àṣírí tí rọ̀ wọ́n fi hàn Wọn ò lè fi hàn lógun jáde.
Wọ́n wá gbin òwú. Òwú yẹn sì dàgbà níjọ́, wọ́n sì so, wọ́n sì já, wọ́n sì fi hun aṣọ. Wọ́n wá hun aṣọ tó wọ́n wá gbọ́n báyìí títí tí gbogbo àwọn túká tán tí ò ṣẹ́kù mọ́.
Gbé fún Gbé fún. Ṣé ẹ gbọ́?
Wá ní bí èdè wọn ṣe túká náà.
Èdè wo ló túká?
Orí àdúrà náà wà títí tẹ́ ẹ̀ fi mọ̀nà mọ́ ẹ̀ mọ̀nà nílẹ̀ fi dé lòkù.
Ṣe gbọ́ nǹkan? Wọn ò mọ̀nà mọ́ tí wọ́n fi dé lòbù. Ṣe gbọ́ nǹkan tí history ń bẹ? Almost 11 professor of history ń ló kọ ìtàn nípa Ìbàdàn tí mo ti kó gba àwọn ìwé ìhàn wá rí. Wọn ò mọ̀nà mọ́ tí wọ́n fi dé lòbù. So nígbà tí Tóyèjẹ́ lọ kó gbogbo ká Ẹdẹ mọ́lé tí ò tiẹ̀ tágbára tiẹ̀ ò tiẹ̀ tó tó ti Ìbàdàn, wọn ò mọ̀nà mọ́ tí wọ́n fi ń pa wọ́n lọ kí àṣegbè Ìlàrí Ọlọ́fọ̀ tó lọ làjà, kí tìmí ó tó san ẹ̀jẹ̀ kó tó sàn sákọ́lẹ̀ pé bàbá ọwọ́ mi lókè. Ẹ méjì á máa parọ́. Wọn mọ̀nà mọ́. Ọ̀dà wo tó mọ̀nà ń jọ tí Ìbíkúnlé náà lọ dúró tì wọ́n nígbà wọn dé lòbù. Ẹ bá ń dáko ẹnìkan tí wọ́n pa ní lòbù o, wọn ò pààyàn lòbù. Ìyìn tí wọ́n fẹ́ náà ní kí gbogbo yín gbà pa wà lálágbára bẹ́ẹ̀ wà lábẹ́ wa, ẹ wà lábẹ́ wa tí wọ́n bá lọ nu. Nígbà wọ́n sì ti kó tí gbogbo wọn wá, ìwọ làwọn ó sìn tó fi dé Èjìgbò, ìwọ làwọn ó sìn, wọ́n sì gbà wọ́n. Àwọn ìran Ìjẹ̀ṣà ni wọn ò gbà, wọ́n sì jagun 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 fógójì ọdún kí wọ́n tó rí Iléṣà gbà. Mo ti sọ nínú ìtàn Ògèdèǹgbé Agbógungbòrò níbẹ̀ nínú ìtàn Ògèdèǹgbé, ẹ lọ wò lórí YouTube. Gbogbo àwọn ìtàn tí mo sọ lọ́bẹ̀ ọdún 3, 4, 5 sẹ́yìn nìyẹn. Ṣe pé bóyá àmọ́ tá à ń sọ, àmọ́ tá à ń sọ, wọ́n wá hun kí lorúkọ ẹ̀, wọ́n wá hun aṣọ, wọ́n gbin òwú, wọ́n wá wù lóòjọ́, wọ́n wá fi hun aṣọ. Àlọ́ lè yùn, àlọ́ lè yùn. Òwú wọ́n ń gbìn lóòjọ́ tí ń wù lóòjọ́ tó fi ń hun aṣọ, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, ìmọ̀ wọn wá túká, ìmọ̀ wọn túká ní Ẹdẹ pàpà bọ́ sábẹ́ Ìbàdàn. Àbẹ́bí ò sí lára àwọn ìlú tí ń bẹ náà, ìlú àmọ́ náà Ìbàdàn tẹ́ ń fa jẹ́lẹ̀ sí. Ìmọ̀ wọn sì túká, ìmọ̀ wọn túká. Gbogbo tí ń jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun pátápátá lónìí láì yọbì kankan lẹ̀, ó wà lábẹ́ Ìbàdàn, tó fi jẹ́ gbogbo ìpínlẹ̀ Èkìtì, tó fi wọ apá kan Àkókó ń bẹ lábẹ́ Ìbàdàn. Torí the last empire tá a lò, Ìbàdàn ni. Ìlọ́fà pé ńgbà wọ́n ń san owó táwọn ìjọba Gẹ̀ẹ́sì ń san owó oṣù fáwọn lọ́balọ́ba, owó Olúbàdàn ńlọ́tẹ̀lé ta láàfin, torí òní the last empire, ọwọ́ rẹ̀ làwọn òyìnbó ti gba sáà òun wọn bá lákọni. Tí Ìbàdàn bá sì ń lo ogun, gbogbo àwọn Ẹdẹ náà wọ́n ń dá ọmọ ogun jọ. Lọ wo ohun tó ṣẹlẹ̀ ní ogun Ìjàyè ẹlẹ́ẹ̀kejì. Lára àwọn ọmọ baálẹ̀ Ẹdẹ tó wá tó gbìyẹ́ tó padà, àti Ìwó ńgbà tí Ìwó náà gbìyẹ́, tí ẹ ń ròyìn pé Kakanfò Kúrúnmí ó ṣẹ́gun Ìbàdàn, lọ wo ohun tó pàpà ṣẹlẹ̀ sí wọn. Nígbà Ìbàdàn ṣẹ́gun tán, gbogbo wọn wọ́n tún àpàjáwọ́lẹ̀ tí wọ́n tánràn rẹ̀. Tábà ní ká máa sọ ìtàn, kì í ṣe pé bóyá a fi ń bùkúlù kan, bí ìtàn bá ṣe wá láṣẹ sọ. Gbogbo ogun tí Ìbàdàn lọ tí Ìbàdàn ṣẹ́gun, èyí tẹ́ lọ bàdé wọn lójú ọ̀nà, gbogbo ẹ̀ mú sọ. Èmi ètò ní pé amójọ́ ọmọ Ìbàdàn, àwọn èèyàn mọ̀ mí, màá sọ̀tàn bí ìtàn ṣe rí. Ẹ lọ wo nínú ìtàn lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, gbogbo ogun táwọn Fúlàní bá wa jà tí wọ́n ṣẹ́gun, mọ́ kà ń bẹ̀. Episode 15 ni, 15 episode ló dé lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Ẹ kọ́kọ́ lọ wò tán Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá kọ́ bá àlékẹ́ wá wo lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Ìwọ náà sì sọ onítàn wa confirm ni. Ẹja gbọ́ bí tí àáfàá tó tiẹ̀ tí kọ́kọ́ yìn wá náà pé tàn wa confirm ni. Ẹ̀gbọ́n bọ̀, mo fẹ́ fi bẹ̀ hàn wá. So tíjà bá wá dé, èmi àtàfà mi ò bá ṣe máa tú síra wa lójú nù. Àfà mi Kéwùsọlá àlè bá ṣe àtúnyànjú ẹ̀ láàrin ara wa, ẹ fi wálẹ̀ ilé lajọ wa alànà yard abala wa. Fídíò yìí dáa. Ṣé mo ti wá gbé kúrò ń bí yìí ni? Ẹ mà ní fídíò ń bí, ẹ jẹ́ ń wá wá gbà yẹn. Àfáà dẹ̀ yìn mí dáadáa ń bẹ̀ o, kódà wọ́n pọ́n mi lé. Méjèèjì ni, méjèèjì ni, méjèèjì ni. Tàbí òun lélẹ̀.
Nǹkan yẹn sì lágbára. Tó àwọn èèyàn méjì kan wà tó jẹ́ pé ẹ̀ka jẹ́ mùsùlùmí ẹ̀sìn tọrọ wọn, mo rí pé àwọn èèyàn pọ̀ tí ń
Sílẹ̀ ní àbí kejì?
Tí ọ̀rọ̀ bá sì ti di pé èèyàn tó pọ̀ ní ń tẹ́tí sí báwọn, a lè sọ pé ò lè lápa lára àwọn tí àwọn pé kò yẹ kó lápa lára wọn.
Alákọ̀ọ́kọ́ ni ti ọ̀kan nínú àwọn ọmọ ìyá wa nílùú Ìbàdàn. Wọ́n pe ẹni náà ní Ààrẹ Lájí Abbas.
Ẹ máa gbọ́ o.
Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Kọ́lọ́n kó ṣe àlékún ìtọ́sọ́nà rẹ̀.
Àmín.
Ó láwọn gbìyànjú lórí ọ̀rọ̀ ìtàn nílẹ̀ Yorùbá.
Ṣe gbọ́ o.
Ó sì jẹ́ pé kì í ṣe gbogbo ẹ̀ náà ni àwa gbà wọlé.
Bẹ́ẹ̀ ni, àlejò gbà tán.
Nínú ìwádìí tiwa náà ìmọ̀ ìtàn Yorùbá. Ṣùgbọ́n ẹni tó ní gbìyànjú tó pọ̀, tó sì gbìyànjú gan-an. Ní àbájẹ ti di pé wọ́n pè ní ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, ẹ mọ̀ pé ó ti ṣiṣẹ́ rìn jìnnà nù. Àmọ́ àwọn ibìkan ń bẹ tó jẹ́ pé wọ́n tẹnu bọ̀ tí ó kọlẹ̀ sìn.
Ẹ wo bí wọ́n ṣe present ọ̀rọ̀ pé ààrẹ òpìtàn sí gbogbo ẹ̀, but now ó dà pé bá fẹ́ wo bí ọ̀rọ̀ yẹn gangan.
Ọba Lúfẹ̀, ọba Lọ́ràn, gbogbo àwọn ọba ọba ọba.
Ibi Ibi àwọn ọba ìbà yìí mo ti sọ fún kó rẹ́rìí, kò lè mẹ́rin wá kọ́dá àwọn.
Tápà.
Wọ́n tó tan náà.
Wọ́n ní tẹ́ bá dọ́dọ̀ àwọn tápà tẹ́ bá rí tó ní ẹ lọ́dọ̀ àwọn àfáà. Àwọn àfáà tó sọ pé la ilaha illallah Muhammadu Rasulullah, ó sì wà nínú ẹsẹ̀ fánù.
Ṣébí ní sá.
Mùsùlùmí máa ń bú òòṣà, wọn wá sọ pé èrè tó gbé kalẹ̀ tí. Èdè tápà ní Kàtúngà, Ṣàngó èdè tápà ní, kì í ṣèdè Yorùbá.
Ibi ìkọ mò ń wá, ó dà pé bí ẹlẹ́ẹ̀kejì yẹn ni, ẹlẹ́ẹ̀kejì yẹn ni ó fẹ́ jẹ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni, ẹlẹ́ẹ̀kejì. Mo fẹ́ wo bí ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, bóyá àfọ̀ ọ̀mọ̀ràn ti gbàgbé báwọn ṣe present ọ̀rọ̀.
Ṣáájú. Ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì ni pé ẹni tó kọ́kọ́ fìjọba lélẹ̀ ń bẹ̀ táwọn èèyàn sì gbà fún ẹ wọ́n ń tẹ̀ láṣẹ rẹ̀. Ó tẹ bẹ̀dó nípa kíni? Nípa ètò. Èyí tọ́ràn míyàn sínú tẹ́lẹ̀kejì ni, kì í ṣe tàkọ́kọ́. Ẹ̀yà Ọ̀yọ́ ti wà tẹ́lẹ̀.
Gbogbo eléyìí mo ti ṣàlàyé gbogbo eléyìí, gbogbo àlọ́ tí ó mọ̀ tó ń pa tó rò pọ̀ ń pa tán.
A máa sọ pé ó padà sọ́yọ́, káwa máa sọ pé tìmí padà sọ́yọ́ o, ọ̀gùn lọ wá jà sọ̀rọ̀ nu. Àwọn àbí ọlẹ́rẹ̀ pé njọ́ tí ń jagun ọ̀hún bọ́n bàbá tiẹ̀ wà tóun fi jà kó náà káyà síbọn káwọn ará àjẹsà kan mú lá. Bẹ́ẹ̀ bá ṣàṣeyọrí tó bá di ọlá fún ẹ fílẹ̀, tó bá ba lọ́ńkọ́ tẹ́ bá kú ni. Àwọn ṣàṣeyọrí kan nu wọn ló dọlá fún wọn. Ẹ má wádìí èyí wò mọ́, ẹ fi eyín lẹ̀ bẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ lálàáfíà tẹ́ sì fẹ́ kúre.
Ṣe gbọ́ nǹkan? Gbogbo ọ̀rọ̀ tó sọ gbà ọ̀rọ̀ ẹ̀ pọ̀, bọ̀ fẹ́ wo bí ó
Báwọn kan ṣe Nílẹ̀ Ìbàdàn, oyè ni wọ́n máa ń jẹ dọba, wọ́n máa tó láì ní báwọn ṣe ṣe tiwọn nu. Eléyìí ò ní ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe kankan, èsì ní ṣe pẹ̀lú ìṣẹ̀bọ̀rìṣà. Ọba ti wọ láì ọba ní ọba wọ láì oyè nílùú Ìbàdàn, ọ máa sún ni. Ọlọ́ba ní ọgbọ̀n lẹ́mìí ọ̀dọ̀ba, kò sí ìdílé fún un. Bí tí Ìbàdàn ti rí nù. Ilẹ̀ Yorùbá kan náà lájọ wa o. Tí Ilé Ifẹ̀, ilé 16 ni wọ́n rotate ẹ̀ láàrin ara wọn, bó ṣe wà láti pilẹ̀. Nígbò ya wọn já wọn sí mẹ́rin. Agbára ìjọba náà ní o, àwọn kan náà tó ti gbé rí gbogbo ẹ̀ náà, Ọlọ́run ló mọ ibi tí wọ́n bá dé, àmọ́ kò ní kọjá 16. Bí wọ́n sún síwájú, bí wọ́n sún sẹ́yìn, kì í ṣe pé ìdílé tí ò nípìlẹ̀ kankan bẹ́ẹ̀ ó débẹ̀ mọ́. Àmọ́ èèyàn kí ni à ń ṣe rotational system láàrin àwọn ìdílé wọn, yóò sì sẹ́rí pé ọmọ bàbá kan náà ní gbogbo wọn, ọ̀tọ̀ ní kálukú wọn wà.
Mo ti ṣàlàyé gba gbogbo eléyìí, mo ti sọ ọ́ dà pé ṣé two episode kan mo fóònù ni.
Èyí tí wọ́n ń ṣe níbẹ̀ Èyí tí ń bẹ ń lọrin wọn náà nípa àbá Alímídé, ó kó àwọn èèyàn yàn rọra, wọ́n sì gbà fún nígbà gbogbo wọn sì sọwọ́lẹ̀ fún ẹni tí ò sọwọ́lẹ̀ ní nǹkan ṣe.
Ta ni ọ̀sọ́wọ́lẹ̀ tí nǹkan ṣe alábòsí?
Tẹ̀mọ̀ ibi tọ́lọ̀ ń bá.
Alábòsí ni ọ, ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ alábòsí ni ọ. Ta ni ọ̀sọ́wọ́lẹ̀? Èèyàn dé, wọ́n kí wọ́n ta wọ́n gbà fún. Àáfàá dé ọwọ̀lú gẹ́gẹ́ bí ọwọ́ àṣàtìpó nílùú àbó ló ń ṣe wáàsí káàkiri. Ẹ wá dàbí ọgbẹ́, dàbí ẹ dá wàhálà alẹ̀, ẹ pa olórí ìlú, ẹ gbàlú lọ́wọ́ rẹ̀, ẹ gbàlú lọ́wọ́ ẹ̀. Ńlọ́fà rẹ̀ ìrẹ́ rẹ̀ ní ọ̀tán làgbà táwọn Yorùbá gbẹ̀san ní ọdún 1897 tógun míì tó ṣẹlẹ̀. Àbí ẹlẹ́rìí yùn ogun ọdún 1897.
Fẹ́ gbé nǹkan sí náà ni ó wà. Ẹ̀gẹ́ tí àkọọ́lẹ̀ ti wà, kádàrá ti kọ́kọ́ wà.
Ìjọba fẹ́ gbé nǹkan sí wà ní kéèyàn fẹ́ rúgbà bòkun. Nígbà ẹ ó dẹ fẹ́ kálukú lẹ̀ kí kálukú ọmọ ṣẹ̀ṣẹ̀ tó bá wù.
Ẹ wá máa rántí o. Ogun tí àwọn mùjàhídùn ń jà pẹ̀lú àwọn tí wọ́n sà ní ààyò Álímì lọ́ba, wọn ló mú kọ́fà tẹ̀rín ilé ó tú, kọ́fà tẹ̀dó fi ń bẹ níbi tó wà yìí.
Tẹ́rìn Ọ̀ṣun fi ń bẹ níbi tó wà. Wọ́n padà sílé ńgbà tó sẹ́tù o, àmọ́ àwọn kan dúró pé àlọ́ mọ́ tọ́lá.
Wọ́n tún wà ń bàdàn èyí kó tó ètò kẹ́yìn tá a fi gbé ọlọ́fà wà bàdàn ńkọ́.
Bẹ́ẹ̀ bá dé Nìsà, àwọn èèbó ní stop ogun ní Nìsà o.
Ara arọ́ tó pa tó bí mi
Ọlọ́pàá tó fi jẹ́ pé ńgbà tí wọ́n fẹ́ ṣe boundary, odò Ọ̀tìn ló yẹ kí wọ́n fi ṣe boundary northern state.
Ẹ̀gbọ́n gbọ́n nǹkan.
Odò Ọ̀tìn, odò gẹ́gẹ́.
So Sáàfà ti gbàgbé gbogbo ọ̀rọ̀ tó pa tó wá lọ́rọ̀ eléégún ìlà wọn ń sọ ó dẹ̀tẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ndìrì dẹ̀tẹ̀ ó dẹ̀ sọ tí ó mọ̀. Gbogbo òwe ètò táwọn òyìnbó ṣe ń bẹ odò Ọ̀tìn ni wọ́n fi ṣe boundary kíni. Ogun Ìbàdàn ó ti wọ Ọ̀fà ni mo fi sọ táwọn Fúlàní ṣe ká tó gbé bàbá ẹ má bá wa bọ̀ ńbàdàn tẹ́sí wọ bẹ̀ tẹ́sí ń dú àwọn èèyàn bí ẹ ń dú ẹran ẹlẹ́ẹ̀rí gbogbo èyí ń kà torí pé àwọn tí wọ́n ń dùn kèfèrí ni wọ́n ń ṣe Yorùbá àbí nígbà àwọn etí ṣe mùsùlùmí wọn ò gbọ́dọ̀ gbáyé. Wọn bá ti dú àwọn bàbá tiẹ̀ náà bí ẹ ń dú ẹran wọn ajá ọ̀rọ̀mọdọ́mọ wọn lónìí. Kí gbogbo àwa tá a jẹ́ pure Yorùbá ká wá jáde ká sọ pé Islam làwọn bàbá wa fi bẹ̀rẹ̀. Àpéjọ táwọn lábáwá gbogbo wa kọ́kàn tí wàá pa gbogbo wa ní o, a lè máa sẹ̀mí lónìí.
Ni wọn ò bá fi ṣe boundary torí pé ibi tí wọ́n ti da olórí jagunjagun, ibi odò ló ti fi gúnlẹ̀ báyìí, ibi ajagun dérè.
Ṣé ẹ gbọ́ nǹkan? Ṣé ẹ gbọ́rọ́? Ìdàwó ló fi gúnlẹ̀?
Àmọ́ àwọn òyìnbó ní wá wò ó pé ha, ṣé àwọn mùsùlùmí ò ti kólẹ̀ tán báyìí?
Kò sí tí ń jẹ́ mùsùlùmí kólẹ̀ tán gbà náà.
Náà fi wá sún sẹ́rìn.
Ṣé ẹ gbọ́ nǹkan?
Ìlà odò ara ẹ̀rìn ni wọ́n gé òun sẹ́yìn ń bì ni. Tẹ́ bá tún fẹ́ rú ẹ̀ padà, ẹ máa rúbọ̀.
Ẹ máa gbọ́ o.
Ẹ máa rúbọ̀, ṣùgbọ́n ìjọba ní kó kíyè sára torí ìjọba èbó ò fààyè gbà ní àfi stop ẹ̀ ń gbà wọn. Ẹ̀mí lẹ rí ṣe tí wọ́n fi encroach ilẹ̀ débẹ̀ wọn. Ẹ tó wá máa rántí ti 18th century mọ́ 19th century tí wọ́n wá jà lóṣogbo.
Ṣé ẹ gbọ́ o?
Gbogbo ọmọ ogun ilẹ̀ Yorùbá já dára papọ̀ láti Ìbàdàn tí wọ́n wá pàdé àwọn mujahidun lóṣogbo. Ẹni tó kú ló pọ̀ jù nù wọn o. Wọn ò ṣẹ́gun títí èbó amúnisìn fi máa parí ìjà o.
Ṣé ẹ gbọ́? Ẹ gbọ́ nǹkan? Ṣé ẹ gbọ́rọ́ tó pa? Ó ti wá gbàgbé irọ́ tó ń pa. Gbogbo àwọn Yorùbá tẹ́ parapọ̀ àtàwọn tó Ìbàdàn táwọn mujahideen báwọn òun sọ̀pọ̀tì àwọn Fúlàní lórí àwọn ìran rẹ̀ pé àwọn tó kú lọ́pọ̀ jù nú wọn, wọn ò ṣẹ́gun tẹ́yìn bá múnisìn fi bá wọn parí. Lé wàá mú mi bínú pé òun rọ́ ni ọ́, ọ̀rẹ́ mi kéwú Akéwúsọlá, òun rọ́ ni ọ́. Àwa la ṣẹ́gun wọn lógun Òṣogbo. Lọ́ọ̀bì lọ́wọ́ àtajà Òṣogbo, lọ́ọ̀bì lọ́wọ́ bàbá mi ti mì. Àwa la ṣẹ́gun wọn tá a pa wọ́n. Ó sì sọ nínú èyí tí play tí mò ń play lọ́mọ fẹ́ kàn fẹ́ ká débẹ̀ ní pé mo lé mi onídàkọ̀ àwọn bàbá kan tí ẹ pa sáà ní dákọ̀ kọ́ba lè yanjú, sáà ní dákọ̀ kọ́ba lè yanjú gbogbo àwọn tá a pa, àwọn alábọ̀dé tá a pa gbogbo wọn. Ogun Òṣogbo inú ogun tó kìkì rẹ̀ kárí gbogbo ayé tó sì jẹ́ gúlégúlé lọ ní ó ṣe wíì. Wọ́n sì sọ ó dùn wọ́n dọ̀la pé àwọn fẹ́ lọ kí ìdàbọ̀ òkun, káwọn ìdàbọ̀ òkun, àwọn fẹ́ kó gbogbo ilẹ̀ Yorùbá. Ìbàdàn ló bi ète wọn náà jẹ́, tètè wọn náà kùnà mọ́ wọn lọ́wọ́. Akéwùsọlá, ọ̀rọ̀ tó sọ tí mo fi fèsì nu, ṣùgbọ́n lẹ́yìn eléyìí ìwọ lọ sọ̀rọ̀ nínú tí mò ń bọ́ play yìí pé kí n lọ bí bàbá rẹ léèrè tí bá ń fọn bàbá rẹ ní tó fàánù. Lẹ́yìn èèyàn a lè bára wa jà. Mùsùlùmí àwọn tó ti pa náà, mùsùlùmí sí mùsùlùmí jọ ni wá tí wàá lè bára wa jà. Ọ̀rọ̀ tá a parí láàrin ara wa ni ọ̀rọ̀ ọmọ ilé ni ìrẹsẹ̀ kan gbà lè gbójú agan ìjọ Yorùbá jọ ni wá. Ṣùgbọ́n tẹ̀mí ń sọ ni ẹ Fúlàní sọ̀rẹ́ wa. Ìwọ inú mi dẹ̀dùn wọn náà sọ ń bẹ̀ yìí pé mo ò lọ́rẹ̀ẹ́ Fúlàní, mo ò tẹ̀ ní kírun lẹ́yìn rẹ̀ gan, mo èyí sọ̀rẹ́ wa. Ẹ tí bá ń gba dúkìá èèyàn tí ń pa ẹ̀ tó fẹ́ gba ẹ̀rẹ́ èèyàn tí sì ń pa àlọ́ nípakúpa nípa Ìlọrin làwa ń sọ. Ṣe bí ibi tọ́rọ̀ ti ń bẹ̀rẹ̀, bàbá wa emir ìlú Ìlọrin, ṣèbí Kọ́lápọ̀ ń bẹ́nu orúkọ wọn, wọ́n yọ kù. Wọ́n ń ṣe interview, ẹnìkan pè wọ́n Kọ́lápọ̀, wọ́n ní point of correction. Ta ní bẹ̀rẹ̀ ẹlẹ́yàmẹ̀yà? Oríkì ìdí ìyá wọn ṣẹ́ lè yọ kù tẹ́ fi ń kì wọ́n aláwọn èsè Yorùbá mọ́ kí wọ́n yóò kọ Yorùbá kù lára wọn.
Ọ̀pọ̀lọpọ̀ kọ́ sì ń bẹ tí ànábì bá táwọn lárúbáwá ń jẹ́. Ànábì ò torí ẹ̀ ìgbà tí ò bá ti jó kọ burúkú, ànábì ò condemn ẹ̀. Adéwálé orúkọ ni, Ọláwálé orúkọ ni, Látúnjí orúkọ ni, Fọláṣadé orúkọ ni, Làbákẹ́ orúkọ ni, Àmọ̀kẹ́ orúkọ ni, oríkì ni, Àjọkẹ́ oríkì ni. Tí ọ̀rọ̀ nu èsìpá kan ń pariwo, à ń pàṣọ lásán. Ọ̀rọ̀ ń pọ̀ o tí wọ́n tú gbẹ. Mọ́ lùlù ogun làwa ń sọ, ẹ mọ́ lùlù ogun. Tá a bá sì ń jókòó, tá à ń ṣe wútúbà, bá ń báwọn èèyàn sọ̀rọ̀ nu mọ́sálásí, ẹja máa mọ tá a sọ, pàápàá tá a bá ń gbé sórí social media àti ìtàn tá à ń sọ. So o ti gbàgbé ìtàn tó sọ ni? Ọkọ̀ parọ́, wọ́n fi lẹ̀, wọ́n fi dàgún bì kan. Nígbà wọ́n fi dàgún bì kan, lẹ́yìn ìgbà yẹn ló tó wá sọ. So ní tó wù ọ́ ni kí wọ́n gba gbogbo ilẹ̀ wa, àbí káwa di káwa náà wá máa sọ pé ilẹ̀ Yorùbá èsè ilẹ̀ Yorùbá, ilẹ̀ àwọn Fúlàní, ilẹ̀ Bàrùbá ní o. Ṣe tá a fẹ́ nu? Tó bá sì mọ̀ pé ọmọ ìtàn tó dán ọ lójú nípa ogun Òṣogbo, ibi tó bá pè mí nípàdé sí, àbí lórí ìtàn lọ ni tó ń pa àlọ́ ni, ó tún kú tí lèmi ni mo fi ń tó ọkàn mi lẹ̀. Àárín òpìtàn délé mi jáàjọ jáde wá kojú mi lórí ọ̀rọ̀ tàn. Mo challenge ìwọ gan. Nígbà mo wò àti 2021, mo ti challenge àwọn aráàlọ́ nígbà wọ́n ń pa àlọ́. Ṣé wọ́n jáde ní alẹ́ àti ẹ̀sìn bọ́sọ̀lì lálẹ́ àná náà? Gbà mo ń ṣe ètò, mo mú ọ̀rọ̀ tí mo sọ nígbà Mùdírù Mọ́ríkàsì jáde tó ní pé lọ́rin èsè ilẹ̀ Yorùbá, kò sí tí ń jẹ́ Ládẹrin, kò sí tí ń jẹ́ Pàṣẹ. Àà, mo wá mú tíra Sheikh Adam wá, mo dẹ̀ lo fídíò náà lálẹ́ àná. Ṣé wọ́n jáde wá sọ pé irọ́ ni bàbá àwọn ń pa? Ẹ̀rí ń bẹ o lórí ìtàn tá a bá sọ, ẹ̀rí ń bẹ. Àwọn professor of history dẹ̀ ń bẹ láwọn ìtìjọba fọwọ́ sí. Nígbà ayé Awólọ́wọ̀, Awólọ́wọ̀ kó gbogbo àwọn professor ìjọ. Lára àwọn ìwé wọn ní ìwé J. Àtàndá tí bàbá wa Tóyìn Fálọlá tí wọ́n edit ẹ̀. Ìwé míì tún bẹ tí bàbá sọ, Professor Tóyìn Fálọlá, ìwé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ míì ló tó fẹ́ jáde láwọn ìwé ńláńláńlá. One of the best historian professor ta ní lágbàáyé ni Tóyìn Fálọlá. Wọ́n ti jẹ́ alága UNESCO lágbàáyé rí. Yunifásitì tẹ́sí ti ní shares káàkiri àgbáyé, over 150 university ni. So nígbà táwọn èèyàn bá gbà yín pé tá à ń sọ òdodo ni, tẹ́sí nǹkan sára ṣe sí ọpọlọ, ìwọ tó jókòó sójú kan lọ́wọ́ bá mi sọ̀rọ̀, àwọn máa lọ ọ̀n sọ̀tà tí ń fẹ́fọ̀ Islam. Ìjọ mo ti sọ̀tà, mo sọ̀tà kan tó fẹ́fọ̀ Ìbàdàn rí. Bí Ìbàdàn bá ṣe rí ní ìṣe sọ nígbà mo sọ tójú Ìbàdàn ní lógun oníyẹ̀fun, ogun Jábàrà, ogun Òwìwí mo sọ, àti ogun Ọ̀tà mo sọ. Kí ni kí rọrùn láwa máa pa? Ṣùgbọ́n àwọn tó ń gbọ́ wa, wọ́n mọ ẹni tí ń fi làákàyè sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin wa, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin wa. So tèmi àti bóun náà ṣe tú wálé, mi náà ṣe tú padà sí. Ṣùgbọ́n bóyá ó ti gbàgbé, kọ́ lọ tó fídíò ń wò. Ihun tó sọ ni mo fèsì lé lórí irọ́ tọ́pa ìgbà àwọn bàbá wa wọ́n máa gbogbo wọn ò délé pé àwọn wo ni ò délé pé kò sí nǹkan báyìí tó kúnnú wọn pa gbogbo àwọn Fúlàní pakúpa ní tó fẹ́ gbalẹ̀ Yorùbá. Ìtàn tó ń bẹ nínú war record gan tó ni tó ń bẹ nínú war record. Kọ́ lọ sóṣogbo tí ìgbà irọ́ ni mo pa o, kọ́ lọ sọ́dẹ, kọ́ lọ sáwó, kọ́ lọ sí gbogbo àwọn ọba àgùn, gbogbo àwọn àkìrún pé ààrẹ Lájí Àbáàsì parọ́ lórí ogun. Irọ́ wo láwàá pa? Àbó ti gbàgbé tó sọ ni? Òun rí dínkù ràn wá nìyẹn tó dẹ̀ ń parọ́ ọ̀tà. Kí n má wàá fèsì àwọn èèyàn wa, àwọn tí bá ń gbọ́ tó bá já àwọn ìjọ rẹ̀, wọ́n rò pé ń tọ́ sọ bó ṣe sọ lè ṣe tó sọ mẹ́. Àwọn tó wá bọ́ tẹ́ tó wá bí ọ́pá àwọn gbọ́ nǹkan báyìí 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 báyìí, wọ́n náà sọ lọ́jọ́ 2 nígbò pé lẹ́tọ̀ ni lẹ́tọ̀ lèmi ń ṣe ìtẹ́yìn ó jókòó ní bí wàá fẹ́ kẹ́kọ̀ọ́. Tí n bá ń gbọ́ wá sí àwọn àáfàá tí bá ń sọ ọ̀rọ̀ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, bẹ́ẹ̀ mi náà ṣe máa farabalẹ̀ gbọ́nù, màá gbọ́ mi bí ẹ̀mẹ́ta bí ẹ̀mẹ́rin, màá lọ download àwọn míì ní tó gbọ́. Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, èyí tí ó gbé wa kọlura wa ká jìnnà sí. Àjọ gbèlú ni, àjọ gbáyé ni, á sì bára wa ṣe. Táwa ń pariwo nìyẹn.
Ibi ká máa aláǹṣe wáàsí bá a ṣe ń bọ́ ẹlẹ́bọ èsì ẹ wá ń fojú àwọn Christian mọ́ra yín sì mọ́ gbogbo àwọn èèyàn àwọn ẹ fi Christian lẹ̀kọ́ gbẹnu ara ẹ̀ sọ̀rọ̀. Ẹja arántí wa, àwa mùsùlùmí, ẹja arántí wa. Kí ló dé? Àwọn Christian tẹ̀sí lẹ́yìn fojú wọn mọ́ra, ìbáwọn náà ni wọ́n ń bẹ ní ẹ̀yin náà mọ̀, àwa mọ̀, everybody mọ̀, pọ̀pọ̀lọpọ̀ wọn ní bẹ nídìí òrù tó rò ń ké. Ṣùgbọ́n bó láṣẹ gbọ̀nà àlàáfíà tálàáfíà ó ṣe wà nù lọ́kàn àwa, kéèyàn ó sì mọ́ parọ́ ọ̀tàn tó ọ̀bá mọ̀tàn jókòó jẹ́. Ṣùgbọ́n tẹ̀ tí ò rújú ọ̀wá ń sọ gbogbo àwọn tó wá nílẹ̀ Yorùbá láti Ìbàdàn kankan, wọ́n pa wọ́n síbẹ̀. Tèmi sì jọmọ Ìbàdàn tí mo sì jáàrin òpin tán Ìbàdàn, kí n wá dákẹ́ kọ́ máa kó àwọn èèyàn ní gbogbo àwọn tó ń sọ fún gan mọ̀, wọ́n mọ̀ bira wọn léèrè nígbà ẹgbọ́n ìjọ wo ni ogun Òṣogbo tá a gbọ́ nípa wàhálà ṣẹ́gun ní ọdún 1840, àbí Ìbàdàn lọ ogun ńlá míì tẹ́ fi gbalẹ̀ Yorùbá lẹ̀ jù yún lọ ni? Èyí tá a tún jà lẹ́yìn rẹ̀ lógun Jálómi tí Balógun Àjàyí ò gbórí ẹ̀fọ́n jà. Kò sí gbogbo àwọn akọni tọ́wọ́ ogun tí mò ń kọ wọn tẹ́ dórí Sẹ́ríkì Ìbàdàn. Kí ló dé? Irọ́ wo láwàá pa? Sígbà mo ti wá jẹ́ mùsùlùmí kí wọ́n á máa parọ́? Èmi ń sọ̀rọ̀ as historian níbẹ̀ mo ṣe ń sọ̀rọ̀. Tó bá lọ bá dókítà, dókítà ò ní bọ́ sọ̀rọ̀ bí àáfàá, yóò bọ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí dókítà ni. Mẹkálíìkì ó bọ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí mẹkálíìkì ni. Bẹ́ẹ̀ lèmi náà ṣe ń sọ̀rọ̀ as historian. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ mò ń sọ, ìtàn ni mò ń sọ. Ìwọ ló ẹsẹ̀ wá júwe Ìsìláàmù fún mi, ìwọ ló júwe Ìsìláàmù fún mi. Tó wá lọ bèrè mi ní mọ́tàlá, tó ọ̀fà ẹgbọ́ kọ́ gbọ́, béèrè iye àwọn èèyàn tí mo wẹ̀ sí Ìsìláàmù ní mọ́tàlá lémi fúnra ara mi. Èèyàn tí mo èèyàn tọwọ́ mi gba Ìsìláàmù báyìí ni nígbà táwọn èèyàn ṣe àṣehàn tí mo sì fún ní súná Usman mo fún jọ́ náà lọ́hùn. Kí ni ẹjá dákun torí Ọlọ́run. Ibi téèyàn ó kù ti parọ́ lọ́sọ̀ pẹ́lẹ́ ní òun bẹ lọ́run. Gbogbo àwọn àgbààgbà àgbà náà kú ń bẹ dòní. Gbà mo ti ń bá a sọjọ́ tó lóun ọgbà Ìsìláàmù, eré lèmi náà pè ń jọ yẹn, èmi sì máa bá a sọ̀rọ̀ níbi Ìsìláàmù wá ṣe rí níbi kíní kan sí lọ́kà pé ọ̀ya òun fẹ́ wẹ̀ sí Ìsìláàmù lónìí. A sì gbómi ilé wọn gangan náà la gbómi síta sí wẹ̀. Bàbá tó sì bí ń bẹ láyé, bàbá rẹ̀ ò sì bínú sí pé ó ṣe Ìsìláàmù tí bàbá rẹ̀ fi jáde láyé, bàbá rẹ̀ ò sì bínú sí bó ṣe Ìsìláàmù. Wọ́n gbẹjá jọ nítorí Ọlọ́run, á kọlura wa, ṣùgbọ́n á yanjú ẹ̀ láàrin ara wa ni. Ṣùgbọ́n torí tó sọ lọ bí bàbá ẹ léèrè tó sọ ìní àfáà ní ọ̀nà. Èmi ò gbéṣẹ́ àfáà lọ́rùn. Bẹ́ẹ̀ mi bá bọ́ ta ní ìsìn ẹnu tí wọ́n kàn pé ààrẹ ààrẹ àwọn bàbá olóyè, bàbá olóyè, ibi tẹ́mi náà ti lè fa wàhálà nu. Ṣùgbọ́n ẹ̀yin pẹ̀lú láwàní lórí àfáà, ẹ ṣe sùúrù torí ẹ̀yin ti gbó kọlù lọ́wọ́ ń bá mi wí lọ bí bàbá rẹ̀ àkópadà sí ọ lẹ́nu o tó bí mi nínú pé lẹ́yìn èyí wà láì mi ò ní kọ́lọ́fì kan, torí pé àáfàá tó ní mímọ̀ tó náà sì mọ ìtàn, ṣùgbọ́n ẹ má da ìtàn rú ni. Wàláì àáfàá náà mọ ìtàn, ó sì ṣèwádìí nípa ìtàn, ṣùgbọ́n má da ìtàn rú láti fífọ́ àwọn Fúlàní ni ló fi ń gbé ọ̀rọ̀ àlàálẹ̀ àtogun Òṣogbo àti ta Ìlọrin ló fi ń gbé wọnú ara wọn. Àwọn tó jẹ́ Ìlọrin ọ̀mọ tó ń ṣẹlẹ̀ ni èyí tó sì sọ ó dọba débẹ̀ bẹ́ẹ̀ ṣe pín gbá bẹ́ẹ̀ ṣe pín àwo. Ojúbọ̀rọ̀ náà ló rò pé ló fi ṣẹlẹ̀, ojúbọ̀rọ̀ ló rò pé ó fi ṣẹlẹ̀ tó dogun mọ́ ní tó dogun lọ́dún 1897 tí wọ́n ja ogun, wọ́n fèsì ara wọn, tí wọ́n lé ẹ́míà lọ Ìlọrin, tẹ́ ya wọ ilé ẹ́míà nílọrin àti ẹ̀ ń lé lọ Ògbómọ̀ṣọ́. Rẹ́kọ̀dù ẹ̀ ń bẹ̀ náà tẹ́ ń lé ẹ́míà lọ Ògbómọ̀ṣọ́. Ìjọba Gẹ̀ẹ́sì ló wá bá wọn ní ẹjọ́ ẹ̀ tẹ́ bẹ̀bẹ̀ tẹ́ parí ìjà. Ẹ́míà ò ṣe sá lọ sí Sókótó, kò ṣe sá lọ Kánò, kò ṣe jógbómọ̀ṣọ́ lọ sá lọ ní ẹ́míà kẹfà. Nígbà àwọn èèyàn sì nírọ́ ni gbogbo ẹ̀ náà, mo kú ti gbẹ́rìí ẹ̀ wá, mo ti post ẹ̀ síta táwọn èèyàn rí láwọn tọ́rọ̀ sojú wọn àtàkọ́lẹ̀ nídẹ̀ tó ń bẹ́nu gẹ̀ẹ́sẹ̀tì Ìlọrin. Akọni tiwa, baba ńlá tiwa ní Àfọ̀njá. Kò sẹ́ni tí ó gbọ́ bí àwọn ọ̀tá ṣe dalẹ̀ rẹ̀ tí wọ́n pa. Nígbà wọ́n pa tán, Abdulsalami wá ní èdè àìyedè ní o, Lọ béèrè, kìí ṣe Abdulsalami ló túnlé Àfọ̀njá kọ́. Ó ti mọ̀ pé ṣòkòtò ó sòdí ìhun gbogbo Yorùbá yarí gba èdè àìyedè ní o, ẹja bá wọn tún lé wọn tí wọ́n dáná sun kọ́ o, nǹkan kan òun ọ̀dá sí òun ọ̀mọ́ ń parẹ́ o. Ètè Fúlàní kí lẹ tó fẹ́ gbé wá tí ọjọ́ wá lójú? Kí lẹ tó fẹ́ gbé wá tí ọjọ́ wá lójú? Ẹ wá ń da ìtàn Abdulsalami pọ̀ mọ́ Alimi. Alimi ti kú ṣáájú Àfọ̀njá. Alimi ti kú ṣáájú Àfọ̀njá. Ẹ wá ń dà á pọ̀ mọ́ra wọn. Bẹ́ẹ̀ bá máa fi pamọ́ ọlọ́mọ wa. Ṣẹ̀rù pa àmọ́ tá à ń sọ? Ṣé ẹ ti gbàgbé ìtàn tẹ́ ẹ sọ? Èyí náà lẹ sọ tẹ́yìn náà. Ẹni wọ́n ń dètè nǹkan míì tẹ́lẹ̀ gbá kan sàwó kan. Àbá sì máa sọ̀tọ̀ kẹ́ máa kóran wa mẹ́rẹ̀. Ìran tó pọ̀ jù nínú èèyàn dúdú láyé, tó lọ́lá jù nínú àwọn olówó, nínú àwọn dúdú tó lówó lè Yorùbá ni. The richest black race, Yorùbá ni. Àwa ìran yìí náà ni. Ká ṣàmúlò, ká fìfẹ́ bára wa lò, kí lọ síwájú ó lè bálẹ̀ Yorùbá làwa ń sọ. Ìjọ àwọn Fúlàní ti ń jalè ságùntàn wọn paṣọ èsídà. Wàláì tá a bá pín lónìí ìyọ́ jẹ sọ́bọ́n sí wọn lára. Ìkíni wọn ọrọ̀ ajé ibo wọn ti ń kó, ibi náà kan wọn ti ń kó. Àwọn tó gbé landlord ṣe bí Múrítàlá ti ṣe mistake ń tán. Káwọn British àti America gbà nígbà wọn pa àgọ́ ìrosùn tẹ́ pa Adékúnlé Fájuyì nígbà náà. Gbà ẹ fẹ́ lọ, ẹ jẹsẹ̀ bọ̀n ẹ̀yà ọ̀wọ́ dàbí ọ̀rọ̀ àwọn Ìgbò tẹ́ ń lérí àwọn lọ, àwọn lọ, wọ́n jẹ́ Ìgbò lọ. Táàbà sì jọ gbé papọ̀, ẹjá jọ lọ ọ̀nà àlàáfíà láàrin ara wa. Ẹ̀yin ẹni pé ká padà sí regional system, àwọn Fúlàní wọn ò ní gbà torí wọ́n pé kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sára tí wọ́n fẹ́ dá, wọ́n sì ń fọwọ́ lọ síwájú ilẹ̀ Yorùbá sẹ́yìn. Ètò alálàájì á máa lọ Mẹ́kà tó dáa jù láyé, Awólọ́wọ̀ lọ́mọ gbé kalẹ̀ tó nígbà tó ń jẹ́ premier lọ́dọ̀ wa, kì í máa ṣe mùsùlùmí. Àwa ní sọ dáadáa tí wọ́n bá ṣe. Àbáwólọ́wọ̀ jẹ́ mùsùlùmí ló sì gbé kalẹ̀ tá a fi rí Mẹ́kà lọ nírọ̀rùn. Ibi gbogbo ẹ̀ náà lárí gbogbo Mẹ́kà tá a lọ lọ́dún yìí, a rí gbogbo báwọn èèyàn wá ṣe ń sọ abẹ́ bíríìjì nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀ tọ́jú wa nílé, ẹ̀ tó tọ́jú wa lóde, ẹ̀ sì ní adákẹ́. Pé tá a bá jọ jókòó, tá a bá jọ ṣe ìlú ọ̀dà, àmúná ọgbọ́n kálukú, ìtẹ́mi wá bá kọ̀, á jọ gbé jùlẹ̀. Bá a ṣe lè wé láwà ní láwọn ilé ẹjọ́ ń bì, kò àáfàá kò tó bẹ̀ kọ́ lọ wé láwà ní wọ kóòtù wọn ní Amẹ́ríkà bí ní British. Ṣe àwọn bàbá wa tí wọ́n ṣe tá a fi ń wé láwà ní wọ kóòtù ńlẹ̀ Yorùbá ń bí, ṣé wọ́n gọ̀? Ìjọ kan sì ń bẹ ẹ̀gbọ́n tèmi adájọ́ bẹ́rẹ̀ mi, wọ́n bá wọ kóòtù, àwọn èèyàn bá ń sí fìlà, ó ní bóyá ẹ dé fìlà yín padà, ṣé kìí ṣe mùsùlùmí náà? Wọ́n fẹ̀tọ́ yín dùn yín ni pé àwọn òyìnbó fẹ́ fi rí dínkù àwọn bàbá wa ni. Wíbo ló wà ní constitution pé tẹ̀yìn bá ti ní wọ́n tó tan náà wa kí wọ́n sí fìlà? Gbogbo àwọn agbẹjọ́rò tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wò ń jọ yẹn ni wípé kí ni fìlà ní í ṣe pẹ̀lú sẹ́yìn wálé jẹ́ pé ẹ̀ fún mi ní respect. Bẹ́ẹ̀ yẹn bá dẹ̀wé láwà ní ẹ̀ ní wọ́n fi lẹ̀, àmọ́ bẹ́ẹ̀ yẹn bá dé fìlà ẹ̀ ní kó sí i. Gbogbo àwọn òfin bẹ tá a jọ wò bó ní èwo lọ bá òfin, èwo á mú nínú ti mùsùlùmí, á mú nínú ti Christian, á mú nínú tẹlẹ́sìn ìbílẹ̀, á jọ yọ síra wọn ilá àfijọ́ nílùú ṣe ládẹ̀fẹ́lẹ́ gbáyé ìrọ̀rùn táwa ń pariwo nìyẹn. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà. Ẹ má bá mi bú ọ̀rẹ́ mi o, àáfàá Akéwùsọlá, a lè tú síra wa lójú, a lè tú síra wa lójú àpá torí pé mo respect ẹ nínú àwọn tóun náà gbìyànjú nípa ìtàn ni. Nígbà tóun náà gbìyànjú nípa ìtàn, ṣùgbọ́n torí bóyá ẹ̀bùn tó lọ fún mi bí mo ṣe rí jáńjálá yìí, tó bá rí bàbá mi, bàbá mi wọ 100 ọdún nígbà tí ń bẹ, a tún máa ń sáré tẹ̀lé bàbá mi ní abẹ́rẹ́ sọ́jà ṣiṣẹ́ lára rẹ̀. Tó bá tó fi jájára ọ̀ mojú orí mi ò ṣe so mo fọlọ́ bá bí ọ. Ìjọ wọn sì ti bí ọmọdé wọn ìlóyún àgbàlagbà. Òkájọ nítorí Ọlọ́run ó yé àwa, èmi tèmi ń sọ̀rọ̀ mọ́mọ́ tí mo sọ, ọ̀nà àlàáfíà là á pè. Ọ̀dà kí la fẹ́ gbàgbé kí nǹkan máa dàrú? Tẹ́ ẹ bá mú ta lọ lọ́hùn, ìbáwọn kan ni wọ́n kó Kùránì ní ìsìn tẹ́ kó sínú oven búrẹ́dì tẹ́ ń dáná sun. Ọ̀dà àmọ́ àdírẹ́sì ibẹ̀, àmọ́ orúkọ wọn, kí la fẹ́ ṣe, ta la fẹ́ bá jà? Ẹ sì ráyè débi pé tẹkinọ́lọ́jì wà, wọ́n ó trace ibi tí fídíò ti kọ́kọ́ jáde. Irinṣẹ́ wà tí wọ́n mọ ibi tí fídíò ti kọ́kọ́ jáde, fóònù kan fi gbé jáde.
Ká lọ́ọ̀lá àlàáfíà láàrin ara wa, ká ríra wa gẹ́gẹ́ bí ọmọ ìyá nílẹ̀ Yorùbá. Lóòótọ́ ẹ̀sìn ò pawápọ̀, àmọ́ ìlú pawápọ̀. Tó bá ti di bí ẹ̀sìn, kálukú ó ṣe tiẹ̀. Tó bá ti di bí ẹbí, ká bára wa ṣe. Okùn ẹbí ò gbọ́dọ̀ já. Tá à ń pariwo nìyẹn. Ṣé wọn èé sọ sún ọdún Ọ̀ṣun lẹ́dẹ? Sẹ́nìkan lágbára kí wọ́n mọ̀ sí Ọ̀ṣun lẹ́dẹ. Ọ̀tọ̀ lẹ̀ṣun Òṣogbo, ọ̀tọ̀ lọ̀ṣun Ẹdẹ. Ẹ jẹ́ oorun ayọ̀ lásùn, àwa fẹ́ lọ sùn. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o.